Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́.
Orílẹ̀-èdè mi á dúró.
Ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Ẹ bá wa share ètò yìí.
Èmi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun.
Orílẹ̀-èdè mi ti dúró, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá.
Ìyá dúró, òmìnira dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ máa bá wa share ètò yìí.
Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró.
Mo kí onílé, mo kí àlejò.
Ayé ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo
Èmi náà ń gbìyànjú láti share ètò yìí lọ́dọ̀ tiwa ń bí o.
wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódùn tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo wa.
Àṣẹ tèdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ lásẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀.
Elédùmarè á gbé gbogbo wa, ilẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa o.
Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá
Mo kí gbogbo wa, mo kí gbogbo Mùsùlùmí pátápátá o pé ẹ kú òǹgbẹ o.
fẹ́ gba àbọ̀dè tàbí tí ó ń ṣe nínú Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ, àṣẹ.
Ààwẹ̀ ti fẹ́ẹ̀ parí, ojú ń bọ̀ wá tajọ̀sán. Mo kí gbogbo yín pátápátá lónìí pé salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ, àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ, àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orí ti Ọbàtálá, ẹ pé àṣẹ, àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ, àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo wa wípé a káàbọ̀ sórí ètò lónìí. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé pátá. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò lónìí. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ Rédíò lélẹ́yìí lórílẹ̀‐èdè Turkey nílùú Istanbul. Mo kí gbogbo wa o wípé a káàbọ̀. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ sọ fún gbogbo àwọn ènìyàn wa pátápátá nílé níbikíbi tí wọ́n bá wà pé a ti dé sórí ètò lónìí o. Ẹ má bínú pé a ráyè wá sí orí ètò lánàá, ṣùgbọ́n kí a tó lọ sí ojú agbami ètò lónìí, ká tó kún lọ agbami ètò lónìí sàn-án, kìíní kan wà tí mo fẹ́ sáré play fún wa lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share ètò yìí lọ́dọ̀ tiwa. Àwa ti share ẹ o, àwa ti share ẹ sí àìmọye ọ̀nà. Ẹ bá wa share rẹ̀. Ètò tálẹ̀ ètò ní máa lágbára gan o. Ó máa ṣe kínni, ó máa loud gan lálẹ́ òní. Ó máa yàtọ̀ sí gbogbo àwọn ètò tí a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ díẹ̀ lónìí. Ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ni wípé àjọ máa gbádùn ẹ̀ ní bòníkìní wà o. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa share rẹ̀, ẹ̀yin èèyàn wa. Mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé ẹ̀yin èèyàn wa tí ẹ bá fẹ́ ra ilẹ̀, éèkà ilẹ̀ kan wà tá a ti ń pariwo ẹ̀ tó bí ọjọ́ 3 tó wà nílùú Àtàn ní Sokoto Road látàn lọ́tà. Éèkà ilẹ̀ yìí direct from the source ni, kò lọ́wọ́ agent nínú rárá. Tẹ́ ẹ bá ní ìdí ẹ̀, ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí, a máa jọ sọ̀rọ̀. Survey, ìwé survey ẹ̀ ti wà ńlẹ̀. Kẹ́ ẹ má wò pé bí ilẹ̀ tí ò ní ìwé ní orí ni, ìwé survey ẹ̀ ti wà ńlẹ̀. Ẹ jẹ́ kí a sáré lọ sójú òkè náà, mò ń bọ̀, mi ò tí ì dé.
Agri Investment Limited wọ́n ti dé pẹ̀lú ọ̀nà àrà ọ̀tun fún gbogbo ènìyàn láti donílé àtonílé ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó ní ìrọ̀rùn.
₦10,000 ní per square meter ní Treasure Hilltop Estate tó wà lálágbàdo ní Command nílùú Èkó.
₦1.5 million ní ìdámẹ́rin plọ̀tì kan, 150 square meters, half plot 300 square meters, ₦3 million ló jẹ́, tí full plot sì jẹ́ ₦6 million, 600 square meters ní láàrin ìgboro Èkó. Ìfàfàkì àlélẹ́ yìí ó máa ní ìṣe o. Sí ọ̀fọ̀ rẹ̀ ó wà nílẹ̀, ilẹ̀ gbígbẹ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú omi ni.
Àwọn ilé tí wọ́n ti kọ́ dé parí wà nínú estate wọn tí ń tà wàràwàrà pẹ̀lú ₦27.5 million wàá ra three bedroom duplex kọ́tàsí ní o. ₦12.5 million ní wàá ra three bedroom bungalow, tí two bedroom bungalow sì jẹ́ ₦8.5 million.
Àwọn estate wọn míì níbòmíì náà ò dúró rárá o. Ó ń tà wìtìwìtì. Treasure Island Estate, Mòwe Ọ̀fadà, three bedroom bungalow.
Bungalow ₦9.5 million ní, tí two bedroom bungalow sì jẹ́ ₦6.5 million. Ẹ lè san owó yín láàrin ọdún 3 láì ní interest nínú. ₦2 million ní plot ilẹ̀ kan ní Treasure Island Estate, Mòwe Ọ̀fadà.
Treasure Island Phase 2 ti sọlẹ̀ sí Ṣàgámù Interchange lẹ́yìn International Breweries. ₦800,000 ní plọ̀tì kan. Àǹfààní san díẹ̀díẹ̀ wà lórí àwọn ilẹ̀ wọn. ₦50,000 ní first deposit. Tí ẹ bá ra five plots, ẹ ó gba plọ̀tì kan lọ́fẹ̀ẹ́.
Nípele nípele laṣọ àlùbọ́sà. Bluestone Treasure Estate Mòwe, classical three bedroom bungalow làwọn èèyàn ń bò lọ́wọ́ ní wìtìwìtì. ₦15 million ní, tí ilẹ̀ plọ̀tì kan sì jẹ́ ₦5 million.
Treasure Island Ṣàngótẹ̀dó, bí èèrà ṣe ń po ṣúgà làwọn oníbàárà ṣe ń bò wìtìwìtì. Ìwọ náà tètè dìde kó o lọ ra tiẹ̀ ń bẹ̀. ₦30,000 ní per square meter, ₦5 million ní plọ̀tì kan, ₦30,000 ní per square meter.
₦5 million ní plọ̀tì ilẹ̀ ní Àkọ́dọ̀ Ìbẹ̀jú Lẹ́kí, Lẹ́kí Golden City, Ìbẹ̀jú Lẹ́kí, níwájú Dangote Refinery. Òun náà ń tà lọ́wọ́. ₦2.5 million ní plọ̀tì kan. Lẹ́kí Gold City Phase 2 náà ń tà lọ́wọ́lọ́wọ́. ₦2 million ní plọ̀tì tiẹ̀.
Ṣé ẹ ti wá rí wípé àwáwí kan ò sí fún ọ láti má ní ilẹ̀ tàbí di onílé lórí pẹ̀lú àwọn àǹfààní tí Agri Investment Limited nílànà rẹ̀ sílẹ̀?
Àsìkò ti tó, gbé ìgbésẹ̀ lónìí, ọ̀la lè pẹ́ jù. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bọ́lájí.
07080888749, 07080888749 tàbí
07033447334, 07033447334. Agview Investment Limited. Àwọn ní kọ́lé olówó pọ́ọ́kú fún gbogbo ènìyàn.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọ́n fún ilẹ̀, àwọn nọ́mbà tí wọ́n pè yẹn, ẹ máa fi 234 sí. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ kò sí ẹnìkan tó máa disturb yín. Eléyìí yàtọ̀ sí éèkà ilẹ̀ kan tá a ní pé ó wà Látàn ní Sokoto Road ní Ọ̀tà, Látàn Ọ̀tà. Ìyẹn ẹ ti kàn sí wa directly, ẹ a máa lead yín through ohun tí ẹ nílò, ẹni tí ẹ máa lọ bá. Direct source ni, direct from the source, tí kò sí ẹnikẹ́ni tó máa yọ yín lẹ́nu. 1 acre of land, ẹ kàn sí Ìjìnlẹ̀ Marcus ní ẹ̀yìn ètò. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú, ẹ̀yin èèyàn wa, lórí ètò yìí lónìí. Ẹ adúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ gbogbo wa pátápátá. Ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ ń wò pé irú ètò wo leléyìí sá leléyìí. Ìjìnlẹ̀ Marcus lẹ́ ń wò lójú àgbàgbé yín yẹn o. Ojú tẹ̀ sì fi ń wò wá kò ní fọ́ láṣẹ lọ́wọ́ Elédùà. Etí tí ẹ fi ń gbọ́ wa lóòrèkóòrè, mo rèkóòrè náà ni mo máa ń sọ fún yín wípé etí náà ò ní di láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ jèrè kẹ́ rèrè ọjà jẹ́ o. Ilé-iṣẹ́ tí ẹ ti ń gbọ́ wa yìí ni à ń pè ní Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey. Lórí YouTube wa, Ìjìnlẹ̀ Media ni ẹ máa bá wa ń bẹ̀. Bákan náà ni lórí Facebook, lórí Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun púpọ̀ o, àdúpẹ́ ní ọwọ́ yín. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí à ń rí gbọ́ tó sì ń ṣẹlẹ̀ tí ó ń bani lọ́kàn jẹ́. Ikú ń pa lọ́tún, ikú ń pa lósì. Ariwo gèè lọ́tún, ariwo gèè lósì. Ọlọ́run ní jẹ́ kí ariwo ìbànújẹ́ kó ta nílé wa o. Oríṣiríṣi ọ̀pọ̀ òjò ló ti rọ̀, àti òjò ìtura àti òjò tó nini lára tílẹ̀ ti fi mu. Lóòótọ́ là ń sọ wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé òkò ìbànújẹ́ kò sọlẹ̀ sílé wa. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé òkò ìbànújẹ́ ilé àwọn ẹnìkan mà ló ń sọlẹ̀ sí lójoojúmọ́. Mo rí àwọn fọ́nrán ibi tí àwọn Fúlàní agbésùnmọ̀mí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn sójà wa, tán sì ń ṣe wọ́n yamayama. Wọ́n ń ya aṣọ mọ́ wọn lára, wọ́n ń gé ẹran ara wọn, wọ́n ń ṣe oríṣiríṣi onírúurú nǹkan. A rí ibi tí wọ́n ti gbé ìyàwó, tí wọ́n jí ọmọ gbé, tí wọ́n sì tún jí ọkọ gbé pẹ̀lú, tó ní kán lọ máa wá ransom wá. Bẹ́ẹ̀ náà mo rí fọ́nrán kan lénìí ibi tí ọ̀gbẹ́ni kan tí ó ti ń confess nǹkan tí ojú ẹ̀ rí lọ́wọ́ àwọn Fúlàní nígbà tí wọ́n jí àwọn akẹgbẹ́ ẹ̀ bí àwọn ìdílé ẹ̀ tó jí gbé.
Wípé àwọn bá gómìnà ìpínlẹ̀ Èkìtì, wọ́n bá sọ̀rọ̀, wọ́n bá kọmíṣánná sọ̀rọ̀, wọ́n bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, from presidency to the ministers to everywhere. But unfortunately, ó ní pé àwọn tún hire private detective láti bá wọn track ibi tí àwọn agbésùnmọ̀mí yìí wà. Wọ́n kúkú track ẹ̀, wọ́n mọbẹ̀ lóòótọ́. Bí wọ́n ṣe ń rìn lọ́tún tí wọ́n rìn sósì, gbogbo ẹ̀ náà ni wọ́n kúkú rí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ wípé àwọn ìjọba wọn tẹ̀ ṣe bí ẹni wípé àwọn rí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin bàbá, ẹ̀yin sìstá wa àtẹ̀yin ìyá wa tí ẹ ti ń pariwo, tí ẹ ń create awareness. A dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ǹjẹ́ ṣé awareness náà nìkan ni? Lóòótọ́ ó dáa ká ṣe awareness, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a tún ní láti máa ṣe pẹ̀lú ẹ̀, ẹ̀yin èèyàn wa. Ó ní ètò ààbò. Màá fi àwọn nǹkan kan hàn wá lénìí, bó tiẹ̀ jẹ́ pé wọ́n parọ́ sínú ẹ̀ o, ṣùgbọ́n tíjọba wa ò ní ever jẹ́ kí a mọ̀ nípa ẹ̀ láéláé. Òní mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lónìí. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, tá a bá túṣu désàlẹ̀ ìkòkò, ẹ wàá rí wípé ǹjẹ́ ṣé lóòótọ́ ló yẹ ká mú ètò ààbò lọ́kùnkúndùn, or we don't even need it at all? Ẹ farabalẹ̀, gbogbo ẹ̀ la máa yànnàná lénìí. Ẹ jẹ́ ká kí àwọn bàbá àtàwọn ìyá wa tó wà lójú agbágbé. Ẹ Oòduà ti dé, thank you so much, 'cause you're always there, anytime, any day we are on air. God bless you. Bàbá Ilérúbè, akéyìn ọ kábíyèsí, kàdé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ ṣeun o, ẹ kú gbogbo ìgbà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwa ní kú sọ́nà bí àjọ o, àní kú sọ́nà bí èéfín. Ẹ̀yin èèyàn wa lónìí, ẹ bá wa ṣe ètò yìí torí ó ní àwọn nǹkan kan tẹ́ ẹ̀ tí ì rí gbọ́. Lóòótọ́ mo ti ṣerú ètò báyìí rí níbẹ̀rẹ̀ ọdún yìí, mo ti ṣerú ètò báyìí rí, ṣùgbọ́n látìgbà ibi tá a bá dé níbẹ̀rẹ̀ ọdún yìí, á wàá mú láti bẹ̀. Ibi tá a bá lè mú un dé lónìí, a máa mú un débẹ̀. Tá a bá tún lè parí ẹ̀, a tún continue lọ́la, kẹ́ ẹ lè mọ̀ pé kò sí ọjọ́ kan tàbí wákàtí kan tó kéré jù èèyàn méjì márùn-ún tí ò ní kú ní Nàìjíríà. Nígbà tí ìjọba Nàìjíríà wò ṣùṣù, wọ́n ní àwọn disarm the southern part of the country and the other part of the country, bẹ̀ wọ́n arm àwọn èèyàn wọn. Mo rí àwọn àtẹ̀jíṣẹ́ kan tí wọ́n tẹ̀ jáde lónìí tí èèyàn kan sọ wípé if kidnapper kidnap and kill you, you are going to heaven directly. Níbo ló wà nínú Quran? Ẹ lè máa sọ wípé ta ló sọ bẹ́ẹ̀? Màá fi wọ̀nyí, orí Twitter ló wà. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ n sáré fẹlẹ́ wọ̀nyí kí n tó lọ sórí nǹkan tí mo fẹ́ ṣe sàn-án lónìí. Òun náà nìyẹn. Ṣé ẹ ti rí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa reduce. Ta ló sọ fún ẹ wípé wàá lọ sọ́run? Who told you wípé wàá lọ sọ́run? Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe Quran ti arákùnrin tó ń sọ̀rọ̀ yìí o. Ó ní you are going to heaven, you are going to paradise direct if kidnappers or bandits kill you, Islamic cleric tell Muslims. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ rí mentality àwọn ará bí yìí? Ó máa ń surprise me most of the time tí bá ti ń rí àwọn nǹkan tí wọ́n ń kọ. Lóòótọ́ ìwé mímọ́ sọ wípé ká bẹ̀rù ẹni tí ó lè para tó tún lè pa ẹ̀mí o. Ó ní ká má ṣe bẹ̀rù ẹni tí kò lè pa ẹ̀mí tó kàn lè para lásán.
But who told you you are going to heaven? Are you holy enough to go to heaven? Even if you allow yourself to be killed, tó bá jẹ́ káwọn ará bíi kan pa yín through negligence, you are going to hell. Wọ́n wá fún yín ní example kan lénìí. Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kẹ́ ẹ lè mọ̀ wípé Ọlọ́run go believe nínú defend yourself. Nígbà tí àwọn Israelites wọ́n kúrò ní Egypt, they were going to the promised land. When they were about to step into the promised land, Ọlọ́run ní kí wọ́n jà kí wọ́n gbalẹ̀ wọn. Ọlọ́run ní kí wọ́n jà kí wọ́n kán gba ilẹ̀ wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n lónìí, ẹ máa rí àwọn Kìrìsìtẹ́nì tó máa bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀, "Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá," tó máa pa yín tán. Through negligence, you are going to hell. Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́ẹ̀kínní, ó ní kí wọ́n má ṣe mú àdá tàbí ọ̀kọ̀, kí wọ́n lọ pẹ̀lú àlàáfíà. Níbi wọn bá débẹ̀, tó bá sọ pé àlàáfíà fún onílé, tó bá ṣetán láti gba ìhìn rere, ẹ wàásù fún wọn, ẹ jẹ́ kẹ́ ẹ mú bẹ̀. Tó bá kọ̀, tó wọn bá gba ìhìn rere, ẹ mú bàtà yín, ẹ gbọ́n yẹ̀pẹ̀ ilẹ̀ bẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ sínú ilé onítọ̀hún, kẹ́ ẹ kọjá lọ kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ the same thing. Lẹ́lẹ́ẹ̀kẹta, ó ní kí wọ́n mú àdá àti ọ̀kọ̀ àti ọ̀bẹ dání. Bí Jésù ò bá gbàgbọ́ nínú mú àdá àti ọ̀kọ̀ dání, kí ni àdá ń wá lọ́wọ́ Peter? Kí ló ń wá lọ́wọ́ Pétérù nígbà tí wọ́n mú Jésù? Ṣùgbọ́n Jésù fi sílẹ̀ kírú ẹ̀ kó lè ṣẹlẹ̀ ni, nítorí pé kí ọ̀rọ̀ àwọn wòlíì kí ó lè wá sí ìmúṣẹ. Ẹ má gbàgbé, ńgbà tí Jésù ń lọ, he got to that tree. Ńgbà tí ò léso, ó gégùn sílé ayé èso igi náà, ó sì kú lákùúwọlẹ̀. A sọ wípé kò tún so èso mọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ló rọ tó sì gbẹ. Bí Jésù ò bá gbàgbọ́ nínú àdá àti ọ̀kọ̀, Pétérù ò ní mú àdá dání láéláé. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ó ní èmi gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Ó ní kínkínní nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láìṣẹ o, ayé àti ọ̀run lè kọjá lọ. À ń pera wa ní ìran àkọ́kọ́ tí Ọlọ́run dá, ṣùgbọ́n through negligence, tá a bá defend ara wa, we are going to die and we are going to hell. We are going to die and we are going to hell. Defend yourself. Ẹ jẹ́ ká mú security lọ́kùnkúndùn is very, very, very important and not negotiable. Now, ẹ jẹ́ ká wo nǹkan tó sọ. An Islamic cleric's deputy chief imam of the National Mosque, Abuja, Professor Ibrahim Makari, has said that Islam does not permit Muslims to pay money as ransom to enemies they are at war with. Yes, he's right. According to Dateline, Professor Makari made the comments at this year's Ramadan Tafsir at the Federal Capital Territory, Abuja. So ibẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yẹn. This is not where I'm going today anyway. Ibi tí mò ń lọ lẹ́nìí ni wípé defend yourself. Defend yourself before it is too late. Ẹ bá wa mú yẹn wálẹ̀ ná, ẹ bá wa mú wálẹ̀. Ẹ jẹ́ á ṣe àtúntúnú díẹ̀ ká tó lọ sí orí ètò tí a fẹ́ ṣe lónìí, ká kọ́kọ́ kí àwọn ènìyàn wa. Ayẹni Adébọ̀wálé, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú Ìjìnlẹ̀ Marcus, ẹ káàbọ̀ sórí ètò. Olódùmarè a máa wà pẹ̀lú yín o, Oòduà gbè wá o, kò ní í gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan ni sà. Ìyá wa Alákàbọ́lá, wọ́n ní well done sir, Yorùbá Nation no going back, Òdùduwà á gbè wá, àmín àṣẹ Èdùmàrè. Adéwálé Sakiru, wọ́n ní ẹ kú ètò sà, Yorùbá Nation now, Yorùbá Nation no going back, Yorùbá Nation now, we move out of location confusion. Thank you. Deyas Deyas, wọ́n ní Yorùbá Nation now, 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 now. Thank you. Ìyàwó Ọdúnsànyà Bello, wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò olóòtú Marcus, ẹ kú iṣẹ́ ìlú, Olúwa máa wà á máa fún yín ṣe o, àmín. Beatrice, I mean, sorry, Benis Adesanya, wọ́n ní good evening sir, good evening to you. Ìyàwó Ọláyínká Àdùkẹ́ Adé, wọ́n ní ẹ káàsán olóòtú, ẹ kú ètò, ẹ ṣeun púpọ̀ mọ́. Ìyá wa Odùsànyà Bọ́lá, Wọ́n ní Yorùbá Nation Now, Oòduà gbè wá. Ayọ̀ ọ̀rẹ́, Ayọ̀ ọ̀rẹ́, wọ́n ní they are using people to do magani. Ayọ̀ ọ̀rẹ́, wọ́n ní protect yourself any means necessary. Not only to defend yourself, but try to attack. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí sport kan fún wa. Gbogbo wa la mọ̀ sport yìí, gbogbo wa la like eré ìdárayá yìí nílẹ̀ location 419 àti ní Áfíríkà àti káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé. Ẹ má bínú. Sport yìí òun ló ní olólùfẹ́ jù káàkiri ju gbogbo àwọn sport tó kù. À ń pè sport ní football, àwọn kan á máa pè ní soccer. Èèyàn 11, èèyàn 11, wọ́n jẹ́ 18 ló ń gbá bọ́ọ̀lù yìí lórí pápá, yàtọ̀ sí àwọn agbégi lẹ́gbẹ̀ẹ́ pápá àti afúnfèrè láàrin gbùngbùn pápá. Ẹ má bínú. Bí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì tí wọ́n bá ń kojú ara wọn lórí pápá, tí kan bá lọ rùn dín mọ́lé tó ń defend, ìyẹn ń dáàbò bo ilé, possibility wà 80% wípé wọ́n máa padà lose. Ṣùgbọ́n èmi ò ní gbà, ìwọ ò ní gbà, èmi ò ní gbà, ìwọ ò ní gbà. Tí bọ́ọ̀ bá wà lẹ́sẹ̀ agbábọ́ọ̀lù A, a máa lọ sòsé sílé agbábọ́ọ̀lù ẹgbẹ́ agbábọ́ọ̀lù B. Bí agbábọ́ọ̀lù B bá defend tó máa gba bọ́ọ̀lù, wọ́n á lọ sí, wọ́n máa forí lé ilé agbábọ́ọ̀lù A. Ẹ o, ẹni tó bá wá lágbára jù ló máa wá, òun ló máa kẹsẹ̀ járí tó máa gbégbá orókè nínú eré ìdárayá nígbà tí wọ́n bá ń gbà. Nǹkan tó ṣẹlẹ̀ gangan leléyìí, ẹ má jà wá jókòó ká máa defend nìkan. A máa ń tẹ̀ ẹ́ mọ́ yín létí. Bẹ́ẹ̀ bá mú Fúlàní ìyá wa kan á ní detect and destroy. Òníyá wa kan máa ń tẹ̀ mọ́ mi létí, detect and destroy. Ìyẹn ni wípé ẹ jẹ́ ká tá a bá ti rí wọn, ẹ jẹ́ á rán wọn níṣẹ́. Ṣùgbọ́n ká máa mú wọn ṣìkún, ká máa fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ àbí agbófinró lọ́wọ́. Mélòó lẹ ti mú tẹ́ ẹ ti gbélé agbófinró lọ́wọ́ tí wọ́n ṣe ẹjọ́ wọn látìgbà tí wàhálà làásìgbò pákáleke tó ti ṣe tó ti bẹ̀rẹ̀ ní location 419? Lónìí, ẹ̀yin èèyàn wa, màá wá sọ fún yín pé kò sí lójúmọ́ kan, ó kéré jù kéèyàn 10 má kú ní location 419. Màá fi ẹsẹ̀ múlẹ̀ o. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀ ò níye ọmọkùnrin. Bá a bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ á máa fìdí ẹ̀ múlẹ̀. Bá a bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa mú àpẹẹrẹ tó làmìlaka tó ní kìnnú tí kìí ṣe òfegè, torí àwọn ẹlòmíì wọ́n á máa mú àpẹẹrẹ lófeefèé. Ẹ o, tí wọ́n bá rí nǹkan báyìí, wọ́n á ti sáré jù sórí agbágbé. Ee, ó ti ṣẹlẹ̀ o, ó ti dé o. Ẹ jẹ́ kí wọ́n mú fọ́nrán kan fi ránṣẹ́ sí yín àti kẹ́ ẹ lè fi ẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń ṣe léyìí lóòótọ́, à ń create awareness. Bá a ṣe ń create awareness, ẹ jẹ́ káwọn èèyàn wá mọ̀ nílé wípé security is very very important. Lóòótọ́, ẹ lè máa wò pé wọ́n lágbára jù wá lọ, ṣùgbọ́n ẹ má gbàgbé, péréte níye wọn, ìwọ̀nba péréte báyìí ó níye wọn. Bá a bá dúró tán, kí tí kìí ṣe pé a fẹ́ defend lásán, ṣùgbọ́n àwa náà fẹ́ ṣe kíni ẹ o, àwa náà fẹ́ ta tọ́ síbẹ̀ padà fún wọn. Wọn ò tó nǹkan kan. Ṣùgbọ́n tá a bá ń defend, ẹ rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ò mú gbá rárá, tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó mọ̀ gbá tó bá lọ ń defend, wọ́n máa ṣe mistake, torí tó ń bá tẹ̀lé break defence wọn, tó má ti lè ṣe mistake wọnú box 18, ó lè tó àsìkò kan, wọ́n á kò ṣèṣì gbá wọn lẹ́sẹ̀, ó di penalty, á di jù wọ́n láwọn. Tó bá dẹ̀ ti di jù wọ́n láwọn, ó ti parí, wọ́n ti lose nìyẹn. So ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀já dìde, ẹ̀ sọ fáwọn ènìyàn wa nílé o. Ganiat Adeleke Akínyìn o, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ o. Oòduà gbè wá. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ṣe ètò yìí, ẹ máa bá wa ṣe ètò yìí. Yorùbá Nation Now, No going back. Wọ́n máa gbìyànjú o, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dúnkùkù lájà, ṣùgbọ́n ẹ má jà bẹ̀rù. Mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún ọ nílùú Òró, àwọn ọmọ Yorùbá kan wà ńbẹ̀ tí wọ́n ń gbẹ̀yìn bẹ́bọjẹ́ lọ́wọ́lọ́wọ́ nílùú Òró. Àti ní dárúkọ wọn báyìí lónìí, ṣùgbọ́n ẹ sọ fún wọn nílùú Òró, ẹ sọ fún ọ̀gbẹ́ni náà wípé kó máa tẹ̀síwájú o. Láìpẹ́ láìjìnà ìdájọ́ tiẹ̀ ń bọ̀, ìdájọ́ ẹ̀ ń bọ̀. A sì ń pàì lórúkọ wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹ̀yin tí ò mú àrán, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Fúlàní tẹ́ ẹ mú ń bẹ̀, àrí akọ iṣẹ́ tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n kò tí ì tó o, kò tí ì tó, ẹ tẹ̀síwájú. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ fi àwọn àtẹ̀jíṣẹ́ kan, ẹ má bínú, àwọn nǹkan kan hàn wá lónìí nípa òbítíbitì àwọn ènìyàn tí wọ́n ń pa lójoojúmọ́ nílẹ̀ Nàìjíríà. Ó ṣeé ṣe ká lọ síwájú, ká tún padà sẹ́yìn, ká lọ síwájú, ká tún padà sẹ́yìn. Ó dá, ẹja mú báyìí, ẹja mú báyìí, mò ń bọ̀ o. March 26, ká kọ́kọ́ fi ṣe àpẹẹrẹ. Nigeria Security Tracker, ẹja bẹ̀rẹ̀, ká kọ́kọ́ mú March 26 sí April 1, ká kọ́kọ́ mú wá sí ojú ìwòran yín kí gbogbo yín ó rí pátápátá. Ẹ bá wa reduce picture wa. Ẹ máa rí wípé on daily basis ni wọ́n ń pa àwọn ènìyàn wa nílé. Ẹ̀yin èèyàn wa, orin wo la fẹ́ kọ sígbẹ̀du yìí? Nigeria Security and Tracker Weekly Update, March 26 to April 1, ònìyẹn tẹ̀ ń wòye. Ẹ máa wo iye nǹkan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Now, if we should continue this way, how long ló máa take wọn láti pa wá tán Nàìjíríà? Wàá pa ẹ wàá calculate how many millions are we in that country. Wọ́n ní 200 million, àbí? Bẹ́ẹ̀ ni. Security, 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 very very important and paramount. Lóòótọ́, owó kékeré kọ́ o. Ẹ̀ wọ́n ní kékeré kọ́ ni kéèrà mọ́. We are going to spend a lot on that security, but we need it. At this juncture, we need security, non-negotiable. Ẹ sọ fún àwọn tí wọ́n ṣe security ńlé àti àwọn tí wọ́n ṣe agbátẹrù àwọn security, ẹ jọ̀wọ́, ẹ túbọ̀ mú un lọ́kùnkúndùn. Mo mọ̀ pé ẹ ṣe iṣẹ́ takuntakun o, ṣùgbọ́n ṣá, ẹ má gbàgbé, ẹ̀yin bàbá wa náà lẹ sọ wípé iná tún wà lórí yìí tí ò tí ì tán, ẹ̀jẹ̀ yìí ò gbọ́dọ̀ tán lè kanná o, torí pé níwọ̀n ìgbà tí iná bá ṣì ń bẹ lórí, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ tán lè kánná. Ẹ jẹ́ kí gbogbo wa ó sọ bẹ́ẹ̀, ká sì máa ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀lé o. Now, below is a visualization and description of some of the most significant incidents of political violence. They call it political violence, but it's not political violence. Killings from the terrorist organization in Nigeria from March 26 to April 1, 2000. This is 2016. This is 2016. We're not talking about 2016 here. Let's go back to 2021. Certainly, okay, ẹ já wo eléyìí, then we go back again to 2021. Ẹ wo nǹkan tí ó ṣẹlẹ̀ ní March 26, 2016. 26, Boko Haram killed four in Askira via Uba in Borno State. 10 were killed in a car clash in Ohaji Egbema, Imo State. Unknown actor bombed a pipeline in southern Ijaw, and so on and so forth. That's 2016. Now, let's go back from there. Let's go back. This is 2016. 2000 and okay. This is, okay, let's check this one. Maybe it's 2021.
This one is 2000. Okay, this one is 2021. Yeah, this one is 2021. Nigeria Security Tracker Weekly Update, March 20 to March 26, 2021. Ẹ dá padà. Ẹ dá padà. Yeah, ẹ ṣeun. This one happened this year, 2021. Ẹ má jẹ́ á padà sẹ́yìn. We know we are going and they know we are going. We know that disintegration of Nigeria is not negotiable. They know that disintegration of Nigeria is not negotiable. They know they are going to be at the loser end at the end of the day, and they know that we're going to succeed, that we're going to gain our land back at the end of the day. Ṣùgbọ́n ẹ má gbàgbé, Yerima Shettima sọ earlier this year wípé àwọn mọ̀ wípé we are going, wípé but they are going to show us nǹkan tí wọ́n wà made of. That is, they are going to show us the hell. They are going to kill anything killable in the southern part of the country, which they are doing at the moment. Now, below is a visualization and description of some of most significant incidents of wọ́n ní political violence again. Èmi sọ pé killings from the terrorists in Nigeria from March 20 to March 26, 2021. This update also represents violence related to Boko Haram in Cameroon, Chad, and Niger. These incidents are included in Nigeria Security Tracker. Ẹ máa bá wa share, ẹ máa bá wa share, ẹ̀yin èèyàn wa. Ẹ má jẹ́ ó sú yín, torí pé èmi o kò ní sú mi, bẹ́ẹ̀ náà ni kò ní rẹ̀ mí. Ẹ ṣeun. Now, March 26, ẹ máa bá wa bá a lọ o. Ẹ má jẹ́ ó, ẹ má kúrò lórí agbágbé, ẹ jẹ́ á máa bá a lọ. Because a ní láti máa ṣí ojú àwọn ènìyàn wa. A ní láti máa sọ fún wọn wípé this is what is going on, especially the people in Lagos tí wọn ò believe pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ sójú agbágbé? Kí ló ń ṣẹlẹ̀? Àṣegun. Ẹ ṣeun. Now, this one happened on March 20, 2021. Wọ́n ní three were killed in election-related violence in Ekiti East, Ekiti. Ẹ má gbàgbé, ara insecurity tá à ń sọ náà lélẹ́yìí. Now, when they say three people were killed, kẹ́ mọ̀ wípé ó kéré jù 20 people. Kẹ́ mọ̀ wípé ó kéré jù 20 people òun ló kú nínú violence tó ṣẹlẹ̀ lẹ́kìtì ní March 20. Ẹ wá kúrò ńbẹ̀. That same March 20, gunmen killed a police inspector during an attack on a police station in Isiala Mbano in Imo State. Àwọn wo ló carry it out? They are still the same Fulani herdsmen tí wọ́n pè ní herdsmen, Fulani terrorists. Now, March 20th, the same day, Boko Haram killed two Cameroonian soldiers and lost several, estimated at 10 militants in Ngala, Borno State. The same March 20th, ẹ wo iye nǹkan tó ṣẹlẹ̀, incident tó ṣẹlẹ̀, one, two, three. I know few out of many incidents tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ní March 20 nìyẹn. Now let's move ahead. From March 20 to March 21, no gap. Barely 12 or 24 hours later, look at what happened again in March 21. Herdsmen killed three in Ukwuani, Edo State. Three. And that three, I multiply it by 10. Or let me multiply it by 5. Now, that same March 21st, look at what happened again in March 21. Cultists killed four in Ibeju-Lekki, Lagos. Ṣẹ́yìn gbọ́ ní news ìpè four people killed. Nílùú Turkey tá a wà yìí, ara ń tà sọ pé insecurity níbi tí mo wà lénìí, téèyàn kan bá gbé ìbọn, tó bá gbé ìbọn lásán, wọ́n kàn yọ ìbọn sókè, wọ́n ti rí ní security headquarters.
Kò síbi tó lè wọ̀, wọ́n á track ẹ̀ down ṣáá ni. Ṣùgbọ́n in Nigeria, unthinkable things can happen, unimaginable. What you could never even imagine pé ó lè ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Now move away from March 21, 30, from March 20 down to March 21. From March 21, we are moving to March 22nd. March 22nd, bandits killed one in Jema'a Local Government Area, LGA, and three in Igabi Local Government Area in Kaduna. Ibi tí wọ́n ti pa scores more than 10, more than 20, òní wọ́n sọ pé three people ni wọ́n pa yẹn or one person. Now, àtẹ̀dúpẹ́, only two incidents ló ṣẹlẹ̀, but look at the numbers of life, the number of lives tí à ń lose on daily basis. These are just few out of, ẹ wo, after tí àwọn air force wọ́n pa àwọn soldiers wa, an incident happened recently níbi táwọn Boko Haram tí wọ́n ti pa àwọn soldiers wa in scores, in their scores. Ṣe gbọ́ ní news mọ́? They will never allow that to come to surface on air. Now let's go to March 23. Nigerian troops and police officers killed 16 members of Indigenous People of Biafra Eastern Security Network in Abia, where? Abia State. Now you went ahead to kill the people that are fighting for their freedom, but you left people that are killing law-abiding citizens. You left them untouched. That is part of the insecurity that we are facing in Nigeria. We need to rise up to this occasion. Ẹ má jẹ́ kí a fọwọ́ jẹ̀bẹ́tẹ́, ọwọ́ yẹpẹrẹ ká fi mú security in our land. Because we've been shouting this, we've been talking about this since last year pé these people are in our forest, these people are living with us. But most of the Yorubas, wọn ò believe pé òótọ́ là ń sọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé everything ti wá délẹ̀ tán báyìí. Ṣùgbọ́n kò tí ì délẹ̀ tán o, ó sì kù díẹ̀. Ṣùgbọ́n kó má bàa délẹ̀ tán látúnṣe jáde lónìí pé kí ẹ jẹ́ kí a tún pariwo síta. Mo ní senator kan, fídíò senator kan tó ti ń sọ̀rọ̀ lánàá. Ẹ má tí ì jẹ́ ń sọ nǹkan tí wọ́n sọ torí màá gbé wá sórí ètò yìí lọ́la láti wá fi ṣe ètò lórí security ni. Security awareness is very important. Àwọn bàbá wa kan wà nílé tó lágbára, àwọn ẹ̀gbọ́n wa kan wà nílé tó ní agbára, ṣùgbọ́n nítorí wípé nǹkan tá à ń ṣe yìí, wọ́n rí wípé kò sí èyí tó kàn mí jàre, kò dọ́dọ̀ mi. Púpọ̀ nínú wọn náà ò tí ì gbọ́. A ní láti ṣe kíni, ká gbé ìgbésẹ̀ yẹn, ká máa sọ fún wọn káwọn náà máa gbáradì. Àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ fún security, ẹ jẹ́ ká gbìyànjú láti encourage wọn, because there is nothing we can give them. Even giving them money is part of encouragement though, ṣùgbọ́n that is not enough. Nípa ìhùwàsí, nípa ìṣesí, nípa ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa encourage wọn. Àwọn náà tí wọ́n wà lójú ogun, tí wọ́n ń jà fitafita lójú méjèèjì, ẹ má jẹ́ kí a bojú ẹ̀yìn torí a need the security. Ó wà very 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 important. Tá a bá tètè pariwo lọ́wọ́ yìí, Ọlọ́run má jẹ́ kó bọ́ sórí, torí tá a bá sọ pé ẹjá máa defend, ká máa defend, defense yẹn ò lè pay wa. Now ẹ jẹ́ á tẹ̀síwájú. Ní March 23 again, gunmen kill 12 in Takum, Taraba State. Ẹ wá wòye incident tó ṣẹlẹ̀ ní on the 23. Ẹ jẹ́ ká wò ó, one, two. Eléyìí wọ́n láwọn pa 15 lára àwọn Igbo people tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ wọn. Now níbí wọ́n ní àwọn bandits wọ́n pa 12 nínú àwọn aráàlú. Ẹ wá mú 12 kẹ́ ẹ fi kún 15, káṣá ní approximately 30. Kí èèyàn 30 30 30 kó wá máa kú ní orílẹ̀-èdè kan every day. Kò mọ́ àwọn tí wọ́n fọwọ́ rọrí kú o, kò mọ́ àwọn tí àti ẹ̀gbúrò wọn rárá o.
Kò mọ́ àwọn tí àwọn wèrè kan láwọn lọ gbé ṣẹ́ṣẹ́ owó, kò mọ́ gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká wá ní 30 30 30 ń kú ní every day, multiply by 365 days. Kẹwàá calculate ẹ̀, kẹmọye tó jẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ a rí orílẹ̀-èdè míì tí wọ́n wọ 10,000 people in their country, kí 30 people kó wá máa kú every day. Ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀, ká lọ sí 24. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́n the 24 lélẹ́yìí, March 2021, Nigerian troops killed two bandits in Chikun, Kaduna. March 24, kidnappers abducted four in Kuje, Federal Capital Territory. That same March 24, bandits killed three in Illela, Sokoto. On 24, the same day, bandits killed two civilians and troops retaliated, killing two bandits in Kaduna Ala, Benue, in Katsina Ala, Benue State. That same 24, bandit killed one soldier and 20 vigilantes in Mariga, Niger State. March 24, bandits killed two in Kaura Namoda, Zamfara. Ẹ ti mọye àwọn èèyàn tí wọ́n ń pàdánù ẹ̀mí wọn on daily basis. Láti on the 20th tá a ti bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ yé títí di on the 24, kò sí ọjọ́ kan tí wọ́n pa ènìyàn. Ó kéré jù, wọn pa 10. Kẹ́ ẹ wá máa calculate ẹ̀ per year. Àwọn tí wọ́n pa lọ́dọ̀ wa, èyí tí wọ́n pa ní Yewa ní last week, ṣé ẹ gbọ́ kí newspaper gbé? Wọn ò ní gbé láéláé. We need to rise up now before it is too late. A ní láti fi ọwọ́ jẹ̀bẹ́tẹ́, ọwọ́ yẹpẹrẹ ká fi mú security mọ́. It's getting too late gradually, but we can still get out of this. We can still succeed níwọ̀nba tó ṣe kù yìí, because don't let me deceive you, these people will not allow election to hold come 2023 because they have the plan to finish all their jobs before 2023. Ẹ wá wo iye àwọn èèyàn tí wọ́n máa pa. Wọn ò tí ì bẹ̀rẹ̀, wọ́n kàn sí preamble ni o. This is just preamble, but the biggest scenarios are still coming. They are lying ahead of us tá a bá tètè dìde. March 25, bandits killed eight in Birnin Gwari Local Government Area and one in Giwa LGA in Kaduna. Ẹ má gbàgbé o, mo ń sọ fún yín, mo bá sọ fún yín pé èèyàn kan ló kú, ẹ multiply by 6 or 10. Ó kéré jù, multiply it by 6 or 10, because Nigeria full of lies. Kò sí òótọ́ kan ṣoṣo tẹ́ ẹ lè rí lẹ́nu àwọn olórí wa láéláé. It's not possible. Now, that same March 25, look at another thing that happened. Kidnappers abducted three from airport quarters in Barkin Ladi, Plateau State. That same March 25, communal violence led to 15 deaths in Ohaukwu, Ebonyi State. Ẹ má gbàgbé Ohaukwu tó nǹkan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ohaukwu, Ebonyi State, wípé àwọn terrorists, àwọn herdsmen ló lọ ṣe iṣẹ́ yẹn. Now, that's March 26. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n pa ní March 25, different locations, different parts of the country. One, two, three ló ṣẹlẹ̀. Ẹ wo iye ẹ̀mí àwọn èèyàn tó ti sùn. Eléyìí wọ́n ní eight, this one wọ́n ní eight. This particular one wọ́n ní three, eléyìí wọ́n ní 15. Ẹ wá wò ó kẹwàá, kò tí ì sí space o, kò sí breathing space láti on the 28 àti bẹ̀rẹ̀. Now let's move down to 26. March 26, 2021, kidnappers abducted eight in Kachia, Kaduna. In Kachia, Kaduna. March 26 as well, Nigerian troops killed 48 Boko Haram militants in Chibok, Borno State. Níbo ni? Ẹ má jẹ́ wọ́n fi Ẹ̀kọ́ tọ́nà fún yín, irọ́ ni wọ́n ń pa. Ẹ jẹ́ n sáré pause náà kí n wo àwọn tí wọ́n ti àtẹ̀jíṣẹ́ sójú agbágbé lónìí sẹ́ẹ̀. Lónìí sẹ́ẹ̀, ẹ máa wò, ẹ máa mọ̀ wípé security, ètò ààbò, ó jẹ́ gbòógì, a gbọ́dọ̀ mú un lọ́kùnkúndùn. Kí 2018 lélẹ́yìí, 2018 nìyẹn, 2019 lélẹ́yìí. This is a okay, this one is a March 2021. Yes, ẹ jẹ́ ká wo eléyìí. Ẹ jẹ́ ká wo eléyìí náà, bóyá current. Okay, this one is March 20 to March 26. Still say March 20 to March 26. Now, ẹ jẹ́ á kúrò ńbẹ̀. The security, Nigerian security, okay, crisis watch alert and March situation Nigeria. Okay, this one is okay, March 20 to 26. This is ẹ farabalẹ̀ o, mo ń bọ̀ o. A sì máa padà lọ sí February o, a sì máa padà wá sí April. A máa lọ sí February, bẹ́ẹ̀ náà la máa lọ sí April. Ó dà, MTN náà àbẹ̀yìn iṣẹ́ o. Okay, security tracker weekly update. April 2021. Wọ́n kàn ń gé, wọ́n ń gé, wọ́n ń gé kúrú, wọ́n ń gé kúrú, wọ́n ń gé kúrú ni. Now this one is okay, Nigerian Security Tracker update April 13. Okay, Nigerian Tracker Weekly update April 17 to 23, April 10 to 16. Security Tracker April 27 to 2 to March 27 to March 2. Okay. Thank you so much. God bless you for sharing this program tonight. Yes, May for Nigeria Security Tracker Weekly, April, March 27 to April 2nd. To April 2nd, yes. Awambi, we dey we tanda gidigba full ground for here tonight. We go give unto you to the maximum tonight. Yes. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, àwọn wèrè wọn ò gbé yẹn jáde. Wọn ò gbé jáde. Wọn ò gbé lè jáde fún wa. Ẹ ṣé gan ni. Message is held for review. Oh, do sir. Thank you so much. Ẹ kú ètò, olóòtú àgbà, ẹ ṣé gan ni. Gbèmí ní Àkànní Yorùbá Nation now. Acclamation, acclamation, acclamation. Freedom now. Yes, let's go back to this one. 60 March 27 to April 2nd ló jáde síta. Let's go to April 10. April 10 to April 16. Let's see if that one will come out. Yeah. Let's see what will happen. Okay, read full story. Yes. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni. Yes. Ẹ̀hẹ́n. Eléyìí jáde. Now this one is what happened. What happened? Nigeria Security Tracker weekly updates. April 10 to April 16, 2021. Kẹlẹ́ mọ̀ pé these people, they really mean business. Wọ́n máa sọ pé wọ́n ń pààyàn. Àwọn fẹ́ gbalẹ̀ wa. They really mean it and they are working towards it. Ó kàn ń surprise nígbà tí mo rí àwọn olórí wa, àwọn dàdàgọ̀ní tí wọ́n ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Aha, this is it. Ṣé ti wà ń bẹ̀? Yes. Kò ní sú mi, kò ní rẹ̀ mí láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Below is a visualization and description of some of the most significant incidents of political violence in Nigeria. Not political violence, the killings by the herdsmen terrorists and the Boko Haram terrorists, ISWAP and the rest of them, ISIS in Nigeria, from April 10 to April 16, 2021. These updates also represent violence related to Boko Haram in Cameroon, Chad, and Niger. The incidents are included in the Nigeria Security Tracker. Yes, we are here. Start from April 10. Ẹ wo incident tó ṣẹlẹ̀ ní April 10 alone. One, two, three. April 10 alone. Now, April 10, gunmen kill four in Faskari, Katsina. That same April 10, three soldiers, six civilians, and several estimated at 10 Boko Haram militants were killed during an attack in UN facilities in Mobbar, Borno State. That same April 10, Boko Haram killed three soldiers in Maiduguri, Borno. Ṣé ń wò ó, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ fọwọ́ yẹ̀bẹ́kẹ́, ọwọ́ yọ̀bẹ́kẹ́ yọ̀bọ́kẹ́, àbí kí ló máa ń pè é? Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti dé o, wọ́n má ti dé o, wọ́n ti dé o, wọ́n tún ti dé o. Boko Haram, wọ́n tún ti dé o, wọ́n ti dé, wọ́n ti dé o, wọ́n tún ti dé o, wọ́n ti dé o, wọ́n tún ti dé o. Boko Haram, wọ́n tún ti dé o. Ẹ̀já dé àwọn dé kó má bàa ṣe kínni, kómi ó má bàa ti ẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu. Ìran Yorùbá o, ẹ fúnra. Ìran Yorùbá o, ẹ fúnra. Kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn wá lẹ́nu. Ìran Yorùbá o, ẹ fúnra. Pánsá ò fúnra, ó já. Ajá ò fúnra ó, ajá jìn. Onílé tí ò bá fúnra, olè ní oko o. Ìran Yorùbá o, ẹ fúnra. Ìran Yorùbá, ẹ jẹ́ á fúnra kó tó pẹ́ jù. April 11, civilian killed three bandits in Jibia, Katsina. 11 kidnappers abducted 15 people in Safana, Katsina. That same Katsina. That is state president, ààrẹ orílẹ̀-èdè yín kò kú. April 12, bandit kill four in Zango Kataf Local Government Area, LGA, and one in Giwa Local Government Area, while one bandit was killed in Kajuru Local Government Area in Kaduna. Ẹ mọ̀ iye àwọn tí wọ́n kú. April 12, bandits killed five vigilantes in Shiroro, Niger State. Ẹ má gbàgbé, ibẹ̀ ni wọ́n ti ta flag wọn sókè o. That same April 12, communal violence led to 15 deaths in Ohaukwu, Ebonyi State. Again, April 12, bandits kidnapped three in Ibadan North, Oyo. Ibadan North, Oyo. April 12, communal violence led to 19 deaths in Balanga, Gombe. Kì í ṣe communal clash o, herdsmen ló ṣe gbogbo iṣẹ́ yẹn àti Boko Haram. April 12, bandits killed three while residents and vigilantes killed 30 bandits in Kankara, Katsina State. Ẹ wá wo iye incident tó ṣẹlẹ̀ ní April 12. One, two, three, four, five. Kò wá sí ìkan nínú àwọn incident yẹn tí ó kéré jù èèyàn méjì mẹ́ta ò ti kú mẹ́. That is according to, because I know that tí wọ́n ti lè sọ pé èèyàn méjì, èèyàn mẹ́ta, mẹ́rin, I always multiply it by 10. Tí wọ́n bá sọ pé èèyàn kan ló kú, ó kéré jù, I will multiply it by six or 10. So where do we stand? Where do we go? How do we get our land defend?
How do we get our land? How do we free our people? Ṣé ká máa defend nìkan ni? Àbí tó bá gbé wá ń gbígbóná, ká gbé fún padà gbígbóná? Bọ̀ báwo la ṣe fẹ́ ṣe léyìí to succeed? Iṣẹ́ gbogbo wa ni pátápátá. Ẹ má jẹ́ kí á fi àwọn kan sínú ẹ̀ wípé àwọn eléyìí, ẹ jẹ́ kó máa fèsì security, because tí sójà bá ń lọ sójú ogun, àwọn kan wà tí wọ́n ń pè ní spy tó máa kọ́kọ́ lọ wọlé ẹbẹ̀, wọ́n á ṣe àmì gẹ́gẹ́ bí àwọn Israelite 12. Àwọn kan wà tó máa oríṣiríṣi segment, oríṣiríṣi apartment ló wà. Èyí tẹ́ ẹ ṣe sójà tẹ́ ẹ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, bí akẹ́ ẹ máa bá wa tẹ̀ sójú agbágbé, kálukú ló níṣẹ́ tiẹ̀ tó máa ṣe, ṣùgbọ́n wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni láti jagun àjàṣẹ́gun àti àjàṣẹ́ẹ̀tẹ̀. Àwọn tó ń ṣe security tó bá ń ṣe é, àwa tí a sì wá jẹ́ awareness là ń create, ẹ jẹ́ máa support wọn. We can get information, let's feed them. Ẹ ká feed wọn ní information. Tó bá níbi tá a ti lè ràn wọ́n lọ́wọ́ one way or the other, ẹ jẹ́ ká dìde ká jọ ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n mélòó ni wọ́n, àwọn tí wọ́n jà fún wa? Tá a bá fi gbogbo iṣẹ́ yìí dá wọn nìkan ṣoṣo, wọn ò lè ṣe láṣeyọrí. Lóòótọ́, God doesn't work with multitude. He works with few devoted people. So you can be part of the few devoted people. Devote yourself, commit yourself to this job, and let's do it together. We have a lot to do. Yeah, we don't have a very long way to cover anymore. But the few kilometers to get to our promised land, we are going to suffer many loss. But in order to prevent this, we need to come together now. Let's support those people that are working ní security level. Please, we need to come together. We need to support them. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tún ṣe security, stand behind the people that are going for the awareness, that are creating the awareness, because they also need you. They need your support. They want you to be part of them when the rally or the awareness is going on, so that you can secure them as well. Eléyìí tó túmọ̀ sí pé gbà fún múrí nílé òní, gbà fún gbàdà lóko. Ará oko tó bá fẹ́ jẹ búrẹ́dì á fi iṣu ránṣẹ́ sílé. So we don't need to leave àwọn kan tí wọ́n ṣe security, ká fi wọ́n sílẹ̀ sí security. Iṣẹ́ tí wọ́n nìkan ni ẹ jẹ́ kán máa ṣe jọ. Wọ́n lè dá sí ìdarí, ẹ jẹ́ kán máa ṣe. It doesn't work that way and it won't work. Ẹ jọ̀ọ́, alálẹ̀ ilẹ̀ Yorùbá gbè wá o, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá gbè wá o, àní ṣéètì, àní kú sọ́nà bí àjọ o. You got mi ti tán. You got mi ti tán. Ẹ ṣeun púpọ̀, bàbá wa yẹni wọ́n ní yes, we have rescue battalion, we have support company, we have tactical headquarters, also platoon. Thank you, sir. Yeah, let's go ahead, let's go ahead. Now, ẹ wá wò látìgbà tá a ti ń calculate, tá a ti ń wò from 10 to 11, from 11 to 12, from 12 we're moving to 13. Ẹ mọ̀ pé kò sí break kankan láàrin yẹn. Kẹ́ lè mọ̀ wípé these people keep killing every day. They keep killing every day. And that has always been their mission and their vision. And to my own surprise is that the population of these people is very minute, very micro. Their magnitude is very micro compared to the average of our population. Even if we divide our own population into six, we are still more than them in population. Why do we allow them to overrun us? Yes, they have the weapons, but we have spiritual power that can overcome them. We have the tactical knowledge that can overpower them.
We have the wisdom that can overrun them. So why don't we make use of this today? Put them together. Ẹ jẹ́ ká lọ sórí 13. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní on the 13th of that same month, April. Let's go on, please. Ẹyẹ tó sàn. Wọ́n ní especially Ogun, Ekiti and Oyo State. We have a lot of job in those states as per security wise. Yeah. Thank you so much. Bandits killed four in Igabi Local Government Area and one in Zangon Kataf Local Government Area in Kaduna. That same Kaduna State tí wọ́n pa èèyàn ní on the 12th, they still went to that state again ní on the 13th and killed people. That is to tell you that these people have the security backup from the federal government of Nigeria. That is why the federal government of Nigeria is not doing anything to curb them. To eradicate these people won't take the federal government of Nigeria 2 weeks if they really want to do something. But because they are the one, is their initiative to kill our people, to maim, to destroy our farmland, to rape our women, and to take ransom from the kidnaps, from the family of the kidnapped ones. We aren't seeing nothing yet. Ṣé ẹ̀rí tá a bá ń ba lọ báyìí? Ibi tá a máa ti mọ̀ lára, tá a máa ti mọ̀ lọ́rùn is going to be the end of the year. Go and write it down today. Because our farmers cannot go to farm to farm anymore. If they are going on the way, wọ́n máa wọ̀tún wòsì ni. Ṣáwọn ará bí ò sí around, ṣáwọn ará bí ò kíní kan, ẹ̀ ṣé kíní kan. And they be feeling fidgety, fearing for their lives. Most of our farmers are no longer in the farm or the villages. They've migrated down to the urban city. So which is going to cost us food. Famine is looming in the land. And until táwọn security bá dìde to eradicate these people, to chase them off our farmland, off our bushes and forests, we are going to face the penalty at the end of the year. Because now is the rainy season. This is the time to farm. This is the time to plant. But when there is no room for that, the atmosphere is not conducive. You cannot go to your farm. You cannot even go on the road. You cannot move at night. We are heading to somewhere. I just pray. I pray. Ká má kú ká tó kú. Because we are not taking the right step now. And failing to take the right step, meaning we are going to face the consequences tomorrow. Instead of us to pay the price now, to deny ourselves of some certain things today, so that we can have a breakthrough tomorrow. We have turned ourselves to the set of people that fail to plan. And remember that if you fail to plan, then you have already planned to fail. They say Yorubas are intelligent, hyper intelligent. They are highly educated. They are very civilized, even right from the day immemorial. But where are those integrity? Where are those qualities today? We have fertile lands. We have agile and able-bodied men, but we cannot go there or go to the farm and farm. We cannot farm because of the insecurity. The farmers are not the only set of people that are going to suffer the consequences of what is happening now. But the citizens, the masses, are going to suffer it. Because he said, when two elephants fight, the grasses will suffer the most. The masses are going to suffer it the more. Because àwọn farmers ni wọ́n lọ sóko tí wọ́n ń gbin nǹkan oko, tí ó bá ti kọ́ kórè tán, wọ́n á kó wá fún wa, we buy, we exchange, we pay them money. But tí wọn ò bá gbóúnjẹ wá from the villages, how do we feed ourselves? It's going to that level. And until we rise up now Ẹ̀yin tẹ́ ẹ wà nígboro tẹ́ ẹ̀ ń de tie mọ́rùn, remove your tie, ẹ wọ T-shirt. Ìwọ tó ń lọ, tó ń rìn káàkiri ìgboro, tó ń fẹsẹ̀ gbá geography kiri ìgboro, tó ń gbé fáìlì kiri, tí wàá máa tọrọ bárà, tí wàá wọ coat, off your coat, hang it somewhere, put on the boot or your slippers if possible. Fight for the freedom of your people. Try to secure your land. Try to secure your environment. Do your best and let everybody knows that, oh, he has done his best. But in a situation whereby your best cannot be called the best, then you need to do more. And don't you ever look back. Why doing this? You are going to face the persecution. People will come and crucify you, but never ever give up. Because behind this tunnel, light in my world, there's going to be light behind the tunnel. But we are in the tunnel now, and we are facing the darkness, the gross darkness. And we don't know what lies in between. But let us focus our attention on the light behind the tunnel. Security, security, security is very, very important and non-negotiable. We need to rise up now. Ká pakítí mọ́lẹ̀. As we are doing the awareness, let's continue with the security. As we're doing the security, let's go ahead with the diplomatic way. And as we do that, let's work hands in hands so that we can push this thing together to the promised land. Now let's continue. That April 13, kidnappers killed one police officer and kidnapped four who were later released in Gwagwalada, Federal Capital Territory. It happened in Abuja. And in a situation whereby something like this could happen, if something like this could happen in the Federal Capital Territory and these people were scot-free, how much more Lagos? How much more Ogun? How much more Oyo, Osun, Ekiti, Kwara, Kogi, Ondo, Edo, Delta, and some other parts of the country? If something like this could happen in the Federal Capital Territory and no one, no single person was apprehended by the security officials, we are just joking. We are toying with our lives. We are playing and joking with our lives. We are sitting on a time bomb. And we don't care. We think we are doing the right thing. We are playing with serpents. And we think we are doing the right thing. Nothing is going to happen with our nonchalant attitude. I just pray ìpè tó bá máa délẹ̀ tán, Ọlọ́run ní jẹ́ kó bá wa ní Ọlọ́run bá mi fùrú. We are still on the 13th of April. Outgoing, I mean last month, because today is 4th. Few weeks ago, April 13, Boko Haram killed 17 civilians and lost one militant in Mobbar, Borno. 17. I know and I am very sure it's going to be more than 17. Because Nigerian government will never ever give you the accurate figure of the casualty. I know that and I'm very sure about it. The same 13. Police officer killed four pirates in Oron, Akwa Ibom. They will do that. They will do that. Because here is not the northern part of the country. Now look at the incident tó ṣẹlẹ̀ ní on the 13th again. Look at it. One, two, three, four. Four incidents ló ṣẹlẹ̀ ní on the 13th. Now let's go to 14. Àmọ́ pé àti ìdúró láti on the 10. Kò sí single day tí rest wà Nàìjíríà, tí peace wà.
And kò dẹ̀ lè sí peace. Kò lè sí peace. Kò lè sí peace until we disintegrate the country. There won't be peace. Yes, let's move ahead to 14th. 14th, incident méjì ló ṣẹlẹ̀. They still again, they went to that Ebonyi State. A Nigerian police officer, gunmen killed three police officers in Izzi, Ebonyi State. Communal violence led to 13 deaths in Guyuk, Adamawa. They will say that. They will never tell you wípé àwọn Boko Haram, àwọn terrorists, àwọn ni wọ́n pààyàn. They won't tell you. But is it only Nigeria? Must this thing happen in our own country if you want us to be together? Now, happening now in that same country, do you think we are good to go? We are supposed to still be, remain together, stay together, stick together, dine together, wine together, smiling together, killing one another, and call ourselves a country? Never. Nigeria has never been a country. Nigeria was amalgamated in a fraudulent way in 1914, and it expired 2014. Ah, mo ti mu mílìkì mi tán. Ẹ má pè mí ní Super Arego mú o. Genocide, thank you. Ẹ̀yẹ́tà tó sàn. Wọ́n ní genocide, not killing. Your exit now, what are we waiting for? We are waiting for nothing, nothing but our country. Nigeria, now or never. Nigeria, not negotiable. Sorry, Yoruba, I beg your pardon. Yoruba now or never. Not negotiable, no going back. No going back. And mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kán bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí. We are not going to remain with Nigeria. We don't want to be part of Nigeria anymore. We are tired. They kill our youth, our future, our generations every day. The trauma tó máa ń tẹ̀lé kidnapping lives for a very long time. Ìmíì máa ma live pẹ̀lú ẹ̀ everlastingly until he gets to the grave. Trauma ẹ̀ kò ní kúrò lára wọn láéláé. Look at a man whose son was kidnapped ní Kaduna by his neighbor, a Nigerian soldier kidnapped his son and collected ₦5 million as ransom. At the end of the day, the child was killed. So you think the trauma, I mean, the parents will get over the trauma in a lifetime? Never. Never. Trauma here, the trauma will continue to be there. Yes, on the 15th, gunmen killed six at a beer parlor in Riyom, Plateau State. That same 15, gunmen invaded the palace of Oye Ekiti and kidnapped the monarch. Nǹkan tó dùn mọ́ mi nínú jù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní April nìyẹn. Because nígbà tá a bá ń sọ fún wọn, etí wọn á di gbágbágbá, àwọn á dàbí etí ikún. That same 15, bandits killed nine in Rabah, Sokoto. Kò tí ì tán síbẹ̀ o. April 15 as well, Nigerian troops killed 13 Islamic State in West Africa, ISWA, fighters in Mobbar, Borno. Kò tí ì tán o. That same 15, communal violence led to 11 deaths in Fika, Yobe. They will call it communal clash. With who? Eh? Àwọn tribe wo ló ń jà? Ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní on the 15. Tantantan. One, one, two, three, four, five incident ló ṣẹlẹ̀. Mo ní five kan. One, two, three, four, five, six.
Incident ló ṣẹlẹ̀ ní on the 15th alone, April. Hey. Ìran Yorùbá o, ẹ fúnra. Ìran Yorùbá, ẹ fúnra. Ìran Yorùbá o, ẹ fúnra. Pàṣà ò fúnra, ó já. Àjà ò fúnra ó, ajá jìn. Onílé tí ó bá fúnra, olè ní yóò kó. Ìran Yorùbá o, ẹ fúnra. April 16, April 16, níbi tá a ti máa parí set yẹn, incident mélòó ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ máa bá mi ká lọ o, torí ẹni tó bá a lọ ló bá kú. One, two, three tọ́ntọ́ntọ́n ló ṣẹlẹ̀ lọ́n the 16. Ìran Yorùbá o, ẹ fúnra. Ìran Yorùbá o, ẹ fúnra. Pàṣà ò fúnra, pàṣà já. Àjà ò fúnra ó, ajá jìn. Onílé tí ò bá fúnra, olè ní oko. Ìran Yorùbá o, ẹ fúnra. April 16, clashes between bandits and vigilantes led to the deaths of 20 civilians in Maru, Zamfara. April 16, Boko Haram killed five soldiers in Gujba, Yobe. April 16, gunmen killed seven traders in Orlu, Imo State. Ìran Yorùbá, ẹ fura. Ìran Yorùbá, ẹ fura. Ìran Yorùbá o, ẹ fura. Pàṣà ò fura, ó já. Ajá ò fura, ajá jìn. Onílé tí ó bá fura, olè ní oko. Ìran Yorùbá o, ẹ fura. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní April 10 to April 16 yẹn. We're still going ahead. We're still going ahead. It's just 7 minutes ahead of 10 p.m. here in Turkey. April 10 to April 16. That's it. Incident tó ṣẹlẹ̀ ní 6 days ní Nigeria. Now we're still going ahead. We're still going ahead. Still going ahead. We're still going ahead. Ó lágbára o. This one. Okay. All right. This one, April 27. Sorry, March 27. We try láti open ẹ̀ lẹ́ẹ̀kan, kò open. Let me see if I made mistake somewhere. Okay, try. Nigerian Safety Tracker Weekly replace March 27, Council Overseas related source link. Source link. Source link. Okay. Yeah. I think we are able to open this one. Yes. Ha. Eléyìí, this is March 27. March 27 sí April 2nd. Ẹ má bínú pé a tò àwọn ìṣẹ̀lẹ̀ yẹn serially according to date. Àwọn date yẹn ò tẹ̀léra wọn lọ. But let's manage it and let's enjoy it. Let's go quickly to the incident that happened between March 27 and April 28 this year, 2021. This article came out on the 5th of April 2021. Òun ló jáde. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ̀yin èèyàn wa. Let's bend forward. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní I am going to resemble you for face or for eyes. Màá jọ yín lójú lénìí. Now, this is okay, I'm coming.
Ìran Yorùbá, ẹ fura. Ìran Yorùbá o, ẹ fura. March 27 to 28, a cult war resulted in four deaths in Awka North, Anambra. March 28, gunmen killed a People Democratic Party chieftain and kidnapped his wife in Tafa, Niger State. March 28, a cult war resulted in three deaths in Ogabibo, Benue State. March 28, sectarian violence resulted in eight deaths in Uzo-Uwani, Enugu. March 28, a cult war resulted in three deaths in Osogbo, Osun State. Ẹ wo iye àwọn ẹ̀mí àwọn èèyàn tí wọ́n sùn. Ayé yóò rojọ́ o, ẹnu wọn kò ní lè sọ. Ẹ jẹ́ ká wá kúrò mẹ́ẹ̀ ká lọ sí March 29. Herdsmen kill 20 in Ishielu, Ebonyi. 20 in Ishielu, Ebonyi State. March 29, gunmen kill three in Ezza South, Ebonyi. That's it, March 29. Kidnappers abducted three in Oluyole in Oyo State. March 29, kidnappers abducted a Catholic priest and three others in Kagarko, Kaduna. March 29, sectarian violence resulted in three deaths in Bassa, Plateau State. March 29, Indigenous People of Biafra, IPOB, killed four police officers in Essien Udim, Akwa Ibom. One, two, three, four, five, six incidents happened on the 29th of March. Hey, èèyàn dẹ̀ máa ka iye èèyàn tó kú bí ẹni wípé ẹdìyẹ ló kú. Some people sit down somewhere. What they could think about is, how will I sleep tonight, wake up tomorrow, and kill my fellow human being? Or how will I just wait until they are fast asleep? Let me just go there and kill them while they are sleeping. And they call themselves Muslims during this month of Ramadan. And you still believe they are your brothers and sisters. The Yoruba Muslims, you are deceiving yourself by calling yourself brothers to these stupid idiots. Sorry for using that language. To these killers that do not even recognize you as anything, as a human being. Let's go to March 30. Gunmen killed Catholic priests and three others in Katsina-Ala in Benue State. March 30, a bank robbery resulted in the death of one police officer, one robber, and four civilians in Aniocha, North Delta. March 30, kidnappers abducted two Chinese farmers in Obafemi Owode in Ogun State. March 30th, bandits killed six in Chikun Local Government Area, LGA, one in Giwa Local Government Area, and one in Kajuru Local Government Area in Kaduna. March 30, communal violence led to seven deaths in Ibiono Ibom, Akwa Ibom. March 30, communal violence led to three deaths in Owan West in Edo State. March 31, gunmen killed three police officers and kidnapped a commissioner at a rally in Aguata, Anambra. March 31, Boko Haram claimed responsibility for gunning down a Nigerian Air Force jet with two pilots around Gwoza, Borno. The Air Force rejected this claim. They will reject it. I know. I know they will definitely do. Because Wọn ò fẹ́ káwọn èèyàn kí wọ́n máa tag Boko Haram as terrorists. That is why Nigerian government rejected that claim. Ṣùgbọ́n ní Imo State, fighter jet tí wọ́n já, wọ́n ní ESN ló já. ESN láwọn kan, wọ́n ní ESN, but this particular one, it's not the Boko Haram. The Boko Haram aren't doing anything. They are not doing anything against our law. They are doing the right thing, carrying out genocide, and our government sitting down there supporting them, telling them they are not doing anything wrong. Now let's go to April 1st, because we have a lot to show us tonight. I've told you I'm going to resemble you for face. April 1, bandits killed 5 soldiers and 9 civilians and killed 20 in Shiroro, Niger State. Hello, sir. Hello, sir. Yeah, mo wà lórí program, ẹ jọ̀ọ́, màá pè yín padà. Màá pè yín padà, mo wà lórí program, ẹ jọ̀ọ́. Yeah. So, ẹ má bínú ẹ̀yin èèyàn wa. I am very, very sorry. I am very, very sorry. Wọ́n sọ òfúnra ó já, ajá òfúnra ó ajá jìn. Onílé tí ò bá fúnra olè ní oko. Ìran Yorùbá ò ẹ fúnra. April 1, kidnappers abducted 5 in Ohaukwu, Ebonyi. April 1, sectarian violence led to 4 deaths in Ekeremo, Bayelsa. April 2, Nigerian soldiers killed eight Boko Haram militants. Wọn ò pè wọ́n ní terrorists o, Boko Haram militants in Monguno, Borno. April 2nd, soldier killed 5 youths in Ardo Kola, Taraba State. Soldier killed our youth. That same April 2nd, bandits killed 2 in Kokona, Nasarawa State. Ó lágbára o. Ó lágbára o, ẹ̀yin èèyàn wa. Àwa ń lọ sílẹ̀ bàbá wa, ilẹ̀ ìlérí tó jẹ́ tiwa, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká jọ délẹ̀ ìlérí, ká jọ délẹ̀ bàbá wa. Nothing stop us. We are not going back. We are not what? We are not going back. Yes, a ti sọ March 27 to April 2nd, April 10 to April 6. Let's go on. Let's go on. We have here April 17, no, to 23. No. Let's go up a bit. Okay. This is April 13. Let's see. This is 2019. We have nothing to do with this. This is 2019. No. That's 2021. This one is, yeah, this one is April 21. Nigeria Security Tracker Weekly, April 17 to April 24. 23, I think, ó dàbí a ti kà yín lẹ́ẹ̀kan àbí? Okay, let's see. Maybe we've read it. April 17, Nigerian troop kill 5 bandits Who had killed seven in Makurdi, Benue. Okay. April 17, sectarian violence led to 11 deaths in Gwer West, Benue. Ọlọ́run ló mọ secretariat violence tí wọ́n ń pariwo ẹ̀ tó ń pariwo ẹ̀, kí ló ń fàjà ń bẹ̀. Now let's go to April 17. Nigerian troops killed five bandits who had killed seven in Makurdi. That same April 17, sectarian violence led to 11 deaths in Gwer West, Benue. April 17, police officer killed six bandits in Shiroro, Niger State. April 18, kidnappers abducted seven in Ogba Egbema Ndoni in Rivers State. April 18, Nigerian troops repelled a Boko Haram attack, resulting in heavy casualties for the militants, estimated at 20 in Dikwa, Borno. Wọ́n ní gbé picture jáde fún yín o. They are just lying. They are full of lie. They are liars. Bunch of liars. Ọmọ àpá bandit, wọ́n ní gbé picture wọn jáde síta fún yín. Ẹ máa rí. April 18, bandits killed one in Kajuru Local Government Area and two in Igabi Local Government Area in Kaduna. April 19, police officers killed three bandits in Kankara, Katsina. April 19, two police officers and three gunmen were killed during a clash in Dunukofia, Anambra. April 19, bandits killed two in Zurmi, Zamfara. April 19, bandits killed 10 as police officers repelled the attack and killed 30 bandits in Maradun, Zamfara. April 19, kidnappers abducted five in Ibarapa, Ọ̀yọ́. Ṣáà gbàgbé five tí wọ́n sọ pé wọ́n abduct 18 passenger bus tàṣọ́ngbà yẹn. Kí ni mo sọ fún yín? Mo ní ìjọba wa wọ́n gbádùn irọ́ tí wọ́n gbádùn irọ́ ju ẹ̀mí wọn lọ. April 20, kidnappers abducted three in Akoko North West in Ondo State. April 20, sectarian violence led to two deaths in Ohaukwu, Ebonyi. April 20, kidnappers killed one and abducted 23 from a university in Chikun, Kaduna. Three of the kidnapped students were later found dead. Gunmen killed two police officers during an attack on a station in Uzo-Uwani, Enugu. That was April 21. April 21 as well, sectarian violence led to two deaths in Makurdi Local Government Area, two in Agatu Local Government Area, and two in Guma Local Government Area in Benue. Sectariat violence. Kò sí òyìnbó tí wọ́n ní fi bá wa qualify, tí wọ́n ní fi qualify nǹkan tá à ń ṣe yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n á rí bandits, wọ́n á rí communal clashes, wọ́n á rí herdsmen and farmers clashes, gbogbo ẹ̀ oríṣiríṣi. Victor Ajileye, it will take the Fulanis 10 generations to catch up with the Yorubas. Bandits everywhere. Ọ̀gá ẹ tí ì rí nǹkan kan. April 21, bandits kill 60 in Gusau Local Government Area, 15 in Maradun Local Government Area, and 15 in Bakura Local Government Area in Zamfara. Kẹ́ ẹ wá máa register 80, 90 people every day, ẹ wá multiply by 365 days. Ẹ wá wo iye tí population wa máa kú. Ìyẹn àwọn tí wọ́n gbé jáde ní o, tó ń gbé síta àti gbangba pé kí gbogbo wa rí. This is genocide. On that same 21st, bandits killed 77 in Kajuru in Kaduna. Ṣe ti ẹ mọyì àwọn èèyàn tí wọ́n pa ní on the 21st alone? Just not less than 200 officially tí wọ́n pa. So kí wọ́n máa calculate every day, every day, every day. Now let's go to 22nd.
Ẹ máa calculate ẹ o. On the 22nd, kidnappers abducted two nurses from a hospital in Kajuru, Kaduna. On that same 22nd, kidnappers abducted 18 in Ibarapa, Oyo. Okay, yeah, wọ́n ṣe yẹn. Okay, another one ni. Now, April 23, bandits kidnapped 20 in Dandume, Katsina. April 23, Nigerian troops killed 21 Boko Haram militants who killed 11 civilians during an attack on Geidam, Yobe. April 23, sectarian violence led to 17 deaths in Guma, Benue State. Ẹ jẹ́ ǹjẹ́ apple. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ máa jẹ? Kí n kọ́kọ́ fi pààyàn mọ́lẹ̀ mọ́ ká tó tẹ̀síwájú. Ṣé ẹ máa jẹ? Ẹ ṣeun. Wọ́n ní ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín nìkan ẹ jẹ́ ká máa fi rín. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí wọ́n á di nǹkan tó jẹ́ pé nǹkan tá a máa fi àṣà sórí ahọ́n tá a máa dákẹ́. Okay. This is April 24 to April 30. I think we've read this before, but let's quickly rush over it. April, gunmen killed eight security personnel in Ikwerre River. Gunmen killed nine farmers in Doma, Nasarawa. Security forces killed seven indigenous people of Biafra, IPOB members in Oru East, Imo. Gunmen killed eight in Oru East, Imo. Bandits kidnapped five in Dandume, Katsina. Kidnappers abducted 10 in Ogo Oluwa, Osun. Kidnappers abducted three in Atakumosa West, Osun. Bandits kidnapped 35 in Shiroro, Niger State, on the 24 alone. Ẹ jẹ́ á wo iye nǹkan tó ṣẹlẹ̀ lọ́nà 24. One, two, three, four, five, six incident ó ṣẹlẹ̀ lọ́nà 24. On the 25, kidnappers abducted three students in Makurdi, Benue. Bandits killed nine police officers and two vigilantes in Sakaba, Kebbi. Bandits kidnapped two in Zaria Local Government Area LGA, killed six in Birnin Gwari Local Government Area and killed one in Kachia Local Government in Kaduna. Ẹ̀yin èèyàn wa, ẹ̀rẹ̀ ní security ìpè ànílò ẹ̀. April 25, Boko Haram killed 33 Nigerian soldiers in Kaga, Borno. 30, kì í ṣe 30 o. They said 35 and it's not 35. Níbi tí wọ́n ti lọ waste life àwọn èèyàn wa. The Nigerian Air Force accidentally killed 20 soldiers during an airstrike meant to target Boko Haram militants in Konduga, Borno, that same 25. Ẹ̀yin èèyàn wa, ṣẹ́rí eléyìí tí wọ́n sọ wípé 20 àwọn Nigerian soldiers mistakenly killed 20 soldiers. They send those guys ìpè kó lọ face Boko Haram. Nígbà tí àwọn people yẹn wọnú desert tó fẹ́ lọ face Boko Haram, the same Nigerian government wọ́n rán àwọn Air Force ìpè kó lọ pa wọ́n. They said they were 35 in number. Èyí tí Nigerian government ń sọ pé 20, and it's even more than that. It's more than, because I don't believe in that number. It's more than 35, but according to, they said 35 in number, but Nigerian government now is saying 20. So that is the Nigeria that you and I found ourselves. Yes. Now let's continue. April 26. April 26, sectarian violence led to 19 deaths in Oyi, Anambra State. On that same 26, gunmen killed six police officers and kidnapped one police officer during an attack on a police station in Ehime Mbano, Imo. April 26, bandits killed two kidnapped Kaduna private varsity students in Chikun, Kaduna. April 26, bandits killed six in Sabuwa, Katsina. That same 26, six were killed during a clash between Okada motorcycle taxi riders and transport union members in Ojo, Lagos. That same 26, gunmen killed five soldiers in Abua Odu, Rivers. The same 26, gunmen killed two soldiers and one civilian at Afikpo, Ebonyi State. That same 26, Boko Haram attacked Gwoza, Borno. No casualty figures were given. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ló gbà ká máa jẹ apple. Ilé ìṣe apple Abacha o, bẹ́ẹ̀ ni kò ṣe ti ètí Ádámà ní ìbújẹ. This is red apple. Look at how many people tí wọ́n pa lọ́ọ̀nì 26 alone. This one is 19. 19 plus 6 making 25 plus 1, 26, making 26. 26 plus 2, 28. 28 plus 6 making 34. 34 plus 6, 40. 40 plus 5, 45. 45 plus 2, 47 plus 1, 48. 48 lọ́jọ́ kan ṣoṣo. Mo dẹ̀ mọ̀ pé it's more than that. Now go to 27. Herdsmen killed 7 at a camp for internally displaced people in Makurdi. 27 gunmen killed two police officers in Ika, Akwa Ibom. Gunmen killed two soldiers in Onitsha, Anambra. Herdsmen killed two in Guma, Benue. Kidnappers abducted 7 in Toto, Nasarawa State. On the 28th, kidnappers abducted 4 students, but 3 escaped from a school in Barkin Ladi, Plateau State. 28. Police officer killed 3 bandits in Katsina-Ala, Benue. On the 29th, Boko Haram attacked Yunusari Yobe. No casualty figures were given. Boko Haram alo attack, kò ní sí casualty. On the 30th, bandits killed 1 and kidnapped 4 in Musawa, Katsina. April 30, herdsmen killed 5 in Gwer West, Benue. On the 30th, bandits killed 10 and kidnapped 4 in Chikun, Kaduna.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo wa, àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú.
Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́, ẹ ṣé gan ni o. Mo mọ̀ lóore bí àṣà bàbá wa àròpọ̀re, wọ́n á ní mo mọ̀ lóore o, mo mọ̀ lóore, ẹ ṣé gan ni. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀rẹ̀ tí ẹ bá wà lójú àgbàgbé lónìí, tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àwọn ọmọ ọ̀dọ̀rẹ̀ tó wà ní diaspora tí wọ́n ń jà fitafita fúnlẹ̀ Yorùbá, ẹ kàn sí wa lẹ́yìn ètò. Odò á gbè wá o, alálẹ̀ á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin èèyàn wa nílé, à ń tẹ̀síwájú lónìí. Mo ní security, security, security. A gbọ́dọ̀ máa toy pẹ̀lú security wa mọ́ henceforth, because we got to defend our land. Look at what happened last week. The Boko Haram erected their flag sí Niger State. So they've claimed that land. They claimed the land. So how long làwa fẹ́ ṣe lè dà? How long? For crying out loud. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ leléyìí? Ẹ jẹ́ ká dìde o. Nigeria security 2021 March. Ẹ jẹ́ ká wò ó. March the 2nd láti máa bẹ̀rẹ̀. Ṣé ẹ̀ ń wò? Bandits killed 10 and kidnapped 100 miners in Zamfara. They killed 10 and they abducted 100 miners in Zamfara State. Ìyẹn àwọn tí wọ́n ń wa kùsà ní Zamfara. That was March 2. This is March 6. From March 2nd to March 6. Bandits kidnapped 20, I mean 12 at Kaduna Airport in Igabi, Kaduna. Ní airport ní Kaduna, wọ́n kidnap àwọn èèyàn. March 6, Boko Haram killed 3 in Askira Uba, Borno. March 6, Nigerian troops killed 4 bandits in Chikun Local Government Area and 1 bandit in Birnin Gwari Local Government Area in Kaduna. That's fake. March 7, 3 soldiers and some estimated at 10 Boko Haram militants were killed during a clash in Kaga, Borno. 3 soldiers and the bandits. March 7, bandits kidnapped 25 in Sabuwa, Katsina. Bandits also kidnapped 30 in Sabuwa, Kaduna, that same place tí wọ́n ti lọ abduct 25 ní on the 27, ní on the 7th, wọ́n abduct 25 people ni wọ́n jí kó. That same village tí wọ́n ti abduct, wọ́n ti kidnap 25 people, they went to the same village the following day, the same place the following day, 30 people were also kidnapped. Nigeria, Ọlọ́run ní jẹ́ ń bá wọn jíríyà. March 8 as well, gunmen killed four in Ibarapa in Oyo. Ní March 8, gunmen killed four in Ibarapa in Oyo State. March 8, bandits kidnapped 30 in Rafi Local Government Area and 19 in Wushishi Local Government Area in Niger State. The same March 8, kidnappers abducted 8 in Wukari, Taraba. The same March 8, Nigerian troops killed 33 Boko Haram militants and lost two soldiers in Marte, Borno. That's a lie. Kán lọ jókòó. Kán lọ jókòó. The same 8 again. Look at what happened. Kidnappers abducted five in Kosofe, Lagos. Kidnappers wọ́n jí àwọn márùn-ún kó ní Kòsọ̀fẹ́ nílùú Èkó tí kò kí ń ṣe inú igbó o, níbi tí traffic wà, and they went out successfully. Nice and clean operation. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ máa múra sílẹ̀ o. Dídé Olúwa súnmẹ́tílé, àyànfẹ́ múra o, ọkọ ìyàwó máa fẹ́rẹ̀ dé nígbà tẹ́nìkan kọ́rọ̀. March 9, kidnappers abducted three in Koton Karfe, Kogi. On the 9th, vigilante killed 40 bandits in Lavun, Niger State. That same night, communal violence resulted in seven deaths in Ohaukwu, Ebonyi State. The same March 9, bandits killed one and kidnapped 18 in Munya, Niger State. March 10, bandits killed 13 in Maradun, Zamfara. March 10, gangs killed 17 in Toto, Nasarawa State. Ṣẹ́rí, wọ́n ní gang. Wọ́n tẹ̀ tún wá lo bandits. Tí wọ́n mọ̀ pé wọ́n ti lo bandit, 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 bandit is getting too much. So they now turn it to gang. Wọ́n sì máa sọ gang yẹn fún wa tó bá yá. March 10, kidnappers abducted five in Koton Karfe, Kogi State. The same place tí wọ́n ti lọ pààyàn àbí tí wọ́n ti lọ ṣé wọ́n pààyàn ni àbí wọ́n abduct èèyàn. Let me check it. Yeah, they abducted ní March 9, wọ́n abduct èèyàn, wọ́n kidnap èèyàn ní that same Koton Karfe. And ní on the 10 the following day, they went there again láti tún lọ kidnap àwọn èèyàn. Hey, the same March 10, kidnappers abducted three from a college in Esan, north east of Edo State. The March 10 again, Nigerian troops killed 10 Boko Haram militants in Marte, Borno. Irọ́ ni wọ́n ń pa, mi ò believe it. Bandits killed four in Igabi Local Government, one in Giwa Local Government Area, and two in Chikun Local Government Area in Kaduna on the 10th of March. And on the March 11, gunmen killed 39 students from a college in Igabi Local Government Area. Kidnapped 39. They kidnapped 39 in Igabi College ní Kaduna. The same local government ibi tí wọ́n ti pààyàn ni wọ́n tún ti kidnap àwọn èèyàn. On 11, bank robbery.
Bank robbers killed five in Odo Otin in Osun State. March 11, bandits kidnapped 50 on a Maulud journey in Faskari, Katsina. Wọ́n fẹ́ lọ pray sọ́lọ́run wọn ni o. Boko Haram dẹ̀ kidnap wọn. Ibẹ̀ ní kọ́ ọ̀rọ̀ sí. Ẹ̀yin tẹ̀ ń pera yín ní Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ara wọn tí wọ́n lọ kírun ni wọ́n abduct 50 people. They kidnap 50 people on their way to the mosque. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wá wà nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ ń pera yín ní Mùsùlùmí, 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 I dey pity you. Àánú rẹ̀ ló ṣe mí o tí mo fi ń bọ̀ dámọ̀ràn. Ẹ̀yin èèyàn wa, same 11, the same 11, the same 11. The Islamic, okay, bandits kill one police officer during an attack on a police station in Katsina-Ala, Benue State. The Islamic State of West Africa, in West Africa, ISWAP, killed 15 soldiers and four civilian Joint Task Force CJTF members in Guzamala, Borno. Finally, March 11, bandits killed scores estimated at 40 in Maradun and Tsafe local government area in Zamfara State. Mélòó ni ká kà nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? These are just few, few of the atrocity going on in the country, the genocide going on in Nigeria. Now, what do we do? Having come to this far, what do we do? The only thing we need to do now is to say no to Nigeria. The only thing we can do is to say we are going to our land. We don't want to be part of Nigeria anymore. And let's try all our best to defend our land. Not only to defend our land, to chase these people off our land. Otherwise, a minute late may turn to everlasting regret. Don't let us wait till they kill us, they destroy our land and eradicate us from our land. Because they have their focus and attention. They want to take the land by hook or crook. They want to take the land by fire, by force. They want to do whatever they can do to make sure that they chase us off the land. And if we insist, they are ready to destroy everything, anything destroyable. But we can still curb it. We can stop it. How do we stop it? We can stop it by defending ourselves, by chasing them as well. We have the power, both the manpower and the spiritual power, to face them. Don't let us give up, because giving up may lead us to where the journey of no return. Giving up will lead us to where we never bargained for. Giving up or relenting will be hazardous. So I am urging our people, wherever you are, wherever you may be watching this video or this program, please, let's come together as a Yoruba man. A Yoruba man from America, in America, a Yoruba man in Brazil, a Yoruba man in UK, a Yoruba man in Europe, a Yoruba man across the whole continent, in the whole universe. Please, let's come together. We need you. We need your support. We need your assistance. We need your contribution towards the security level, the security wings, I beg your pardon. Because the people that are fighting for our freedom back home cannot do it all alone. They've tried their best. Many are beginning to give up because no support from us. And giving up may end up being disastrous. Please, we are begging you in the name of whatever you are serving, either God, Judaism, Buddhists, Christians, Muslims, wherever you're serving, please. We need your support. We need your assistance.
On behalf of the people that are fighting for freedom back home, please, Biafrans contribute on daily basis. They made their people proud. You can as well see the results, what's going on over there. Please, ẹ má jẹ́ kí a sọ wípé kò sí ètò kàn mí, kò kàn mí, kò kàn mí ló lìjọ adébi tá a wà lénìí. Please, it's never a crime to secure your land, to fight for your people, to free your people, to free yourself, to free your mind. You might be saying that I am free today because I don't have problem. I'm free where I am. But what about your mind? You are in prison. You are in bondage in mind. Your mind is not free. Killed all the black race. They wiped out all the black race in Argentina. And if they know that they cannot, it's either they kill you or they force you to sleep with a white lady or white man. And your children as well, their children, their offspring also were forced to sleep with white men and white lady until the black skin was nowhere to be traced in their generations in that country. The people that could not face it, they ran to Cuba, ran to Brazil, and ran to all these Caribbean islands for their lives. Despite the fact that they were not well treated over there, but at least once you accommodate one, do we need to wait it get to that level? No. Please and please, I'm begging every individual that is watching this program tonight. I keep saying this and I keep saying it and I will continue to say it. I say it time and time again, time without number, that we need to come together and support our people back home. There are some people, there are still some few people that are loyal, that are sincere, that are honest. I'm not talking about the people that want to enrich their pockets because, I mean, of what we're doing, I mean, on what we're doing now. But let me tell you, kí ni àǹfààní owó tẹ́ ẹ ní tó yẹ pé at the end of the day, they take your land and you don't enjoy what you establish with the money? So why don't we use that money now? When you use what you have to get what you want. Let's use what we have now to liberate our people so that tomorrow when we get to our promised land, we will be able to hit our chest that yes, I was part of the struggle. I was part of the system. I fought with my money. I fought with my time. I fought with my body. And these are my impacts. I am so happy today that we are free. And we are free indeed. Don't let us wait for God to come and help us. Yes, God is behind us. If God is not behind us, if God is not in our support, just barely a year ago, look at how far we have come. But that has not always been the best of us. We can do better. Please, ẹ jẹ́ ká jọ parapọ̀, ká ṣe better than now, than what we are doing. Àfi Ọlọ́run Ọba, àfi bẹ̀ wá, àfi alálẹ̀, àfi bẹ̀ wá, àfi ìran Odùduwà, àwọn bàbá wa tí wọ́n ti sùn lójú ìjà àti àwọn akọni wa tí wọ́n sùn, tí wọ́n jà, tí wọ́n ṣẹ́gun, tí wọ́n ṣẹ̀tẹ̀, àfi bẹ̀ wá. Detect and destroy. Tí wọ́n bá ti detect wọn, ká yanjú wọn kúrò nílẹ̀, ká rán wọn níṣẹ́ dé tùrùtùrù, so that we will have chance to go to our land. The United States of America will never come to secure your land for you. Kan tó lè wá á ti dójú ọ̀gbagadè. United Kingdom are not ready to help you, to free you. Wọ́n ní ẹlẹ́rù ló ń ké ọ̀fẹ́ ká tó bá ké o. We need to do the needful now before it is too late. We need to rise up now and save our people. And let those people back home know that as we are doing this, they should not seize the opportunity to enrich their pockets because we send money home, because we do this, because we listen to them. They should not seize the opportunity. Don't behave like an opportunist, because ẹ lọ check result àwọn tí wọ́n rọra wọn as opportunists. Look at their end, because it will get to a stage Tẹ́ pé your secret will be revealed, and when it's revealed, kò sí ni wàá kàn tẹ́ ni. Please, let's work hands in hands. Let's fight for our freedom. Let's fight for our people. Let's fight for our land. Victor Ajileye, only it was crystal clear to everyone that it was Major General Tunde Idiagbon that was working behind the scene when Buhari was a military head of state. You are absolutely right and correct. And so that they could be successful in what they wanted to do, that was the reason Idiagbon was assassinated. Idiagbon was assassinated. No doubt about that, beyond every reasonable doubt. But today, here we are, lamenting, shouting, screaming, and crying for help. But let the help start from us. The help should start from me, from you, from every single individual that believe in the liberty and the liberation of Yoruba race. God is in support of what we're doing. The Olodumare and the Òrìṣà Ilẹ̀ Yorubas are in support of what we're doing. But they've come, they've gone. The remaining job is in our hand to liberate ourselves. As we are doing it, we're going to receive their backup, but we cannot just sit down somewhere, fold our arms, and be expecting them to come and rescue us. No, it's not possible. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká dìde, ká dìde o, ẹ jẹ́ ká dìde. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Let's see if you have some article here láti fún wa before we go. Yeah, I think we should read this. So I don't know, maybe this one is true anyway or not. About reduce the camera wa. Thank you. I don't know if this is true or not. It could be propaganda. It could be true. It could be a lie. I wouldn't say. But all I know is that wọ́n gbé jáde nínú IK Osomade Media. Níbi tí Minister of Transportation tí ó ti sọ̀rọ̀, ó ní, "We have been printing money, but we swore an oath never to tell Nigerians." Amaechi. It came out on the 3rd of May 2021. I don't know, maybe it is true. But if it is true, ènìyàn ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó, ènìyàn á, ènìyàn, ẹ ò ráyè lóde, ẹ wá ráyè Nàìjíríà lóde, ẹ ráyè Amaechi lóde, ẹ wáyé àwọn ìjọba wa lóde. Ẹ nígbà tí a ṣì ń ṣe eré fújì ńgbà jùjú lọ́jọ́ kìíní àná, ọ̀gá tó ń lead wa ń gbà yẹn, àbí ṣe jẹ́ pé wọ́n jí orin ọkọ ni. Wọ́n ní ẹ wá ayé ikún, ẹ wá ayé ọ̀yà, ẹ wo tàgbọ̀nrín, ẹ wá wo tòkété lóko lóko ìwà jẹ. Ikún wọkọ̀ ójoko, bébí bá dé máa tún wá. Ọ̀yà wọkọ̀ ójoko ójoko àjẹbèbè jẹ́, ẹ wá wàgbọ̀nrín tó níṣẹ́ tàgbẹ̀ òkàn mí. Ẹ̀yin èèyàn wa. According to People's Gazette, Transport Minister Rotimi Amaechi was caught on tape admitting that President Muhammadu Buhari has always directed the Central Bank of Nigeria to continue printing money since 2015. Mr. Buhari campaigned on promises to revamp the Nigerian economy, but has been chastised for worsening the situation over the last 6 years of his presidency. Nínú propaganda ńgbà míì, iota of truth lè wà ńbẹ̀. Yeah, iota of truth lè wà ńbẹ̀. That is the Nigeria that you want to die to defend, the Nigeria that you want to die for. Mr. Amaechi also revealed that they took an oath never to openly confess to Nigerians that The government was on a printing spree of the national currency in an interview with the journalists prior to the 2019 general election in which Mr. Buhari was re-elected, and most of you didn't know when we took over. In fact, most Nigerians don't know because we swore an oath not to tell everyone we were printing money. Mr. Amaechi said, "Are you aware of when a nation prints currency? When it has no money?" He explained, "All we did was print money to cover our debts." Mr. Amaechi remarks highlighted the cover-up that has accompanied Mr. Buhari's widely criticized approach to the country's economy as millions of people remain impoverished. Nigeria has since risen to the top of the list of countries with the largest number of poor citizens. The nation still has the world's worst energy supply and the second highest unemployment rate. A round of applause to your leaders. A round of applause to your elders in the country. A round of applause to the people that are ruling the country called Nigeria. But it's highly disheartening that we found ourselves in such a mess. Nonetheless, we can still move out of it. We can still defend our land. We can still become a great nation. We can still become a free nation, but not in Nigeria. Nigeria has gone beyond refurbishing level. No one can refurbish the country anymore. The only solution, the only way forward, the way forward, and the only solution to the problem in Nigeria is Igbo should go their own way, the Yorubas should go their own way, let the Middle Belt find their own way, and let we, the Oduduwans or the Yorubas, come together as one. Let us form our government once again. We did it before. We've done it before. And we can do it again. When we did it the last time, we knew the outcome. The rest is the story today. But we can still do it better than what we did before 1960 and shortly after 1960. Ẹ̀yin èèyàn wa, wẹ́rẹ́wẹ́rẹ́ o, wẹ́rẹ́wẹ́rẹ́, wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ́lé o, wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká máa palẹ̀ wa mọ́lẹ̀ ní ká máa kúrò ní orí ètò yìí díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ fídíò bàbá yìí. Oh, okay. Who said this? Adam Garba. Eléyìí ẹ sọ fún pórí ẹ̀ ò pé. He said it's not complete. He said it's not complete. Eh? Ṣé na the world power na dem give us our country, abi na dem be our papa? Im head no complete o. Make una tell am say im head no complete at all, at all, at all. Orí ẹ̀ ò pé. Eh? Orí ẹ̀ ò pé o. Orí ẹ̀ bá pé kò ní máa sọrú nonsense tó sọ yẹn jáde sí wa. We are going to the promised land and nothing can stop us. Yes, he said it's not complete o. Hmm? Ó ní Nigeria will never break up once you don't have approval of one of the big five at the United Nations, Adam Garba. Hey, there has never been a time that the agitations for Nigeria's breakup has been so sincerely, I mean increasingly more pronounced than now. For over a decade, our country has been fighting tooth and nail to end insurgency in Muslim-dominated North, especially in the Northeast. Added to that is the menace of banditry, kidnapping, unknown gunmen, and killers, herdsmen that have in recent times become new normal across all Nigeria, all regions in the country.
Worried by this development, the calls for secession of the country have gradually been gaining grounds in the southeast and southwest, with Sunday Igboho and Nnamdi Kanu leading the crusades respectively. To these secessionist leaders, Nigeria is working. They summarily said the country is a failed state. Hence, they are seeking for independence nations of theirs. This has further necessitated the trending #BiafraNationNow and Yoruba Nation Now. Ẹ má bínú, ó kéré. But despite the call for the separation of the country, we will have some Nigerians who believe so much that Nigeria will work again if sincere steps are taken. Among those who show high level of optimism that Nigeria can be greater again is Adamu Garba. I am not surprised. He will say that because he's from the northern part of the country. And they are the ones enjoying the country. They are the ones enjoying the country. Now, convincingly airing his opinion on why Nigeria cannot secede, he said that the case of USSR was a war situation of the Big Five, while Europe and Britain had pretty lost connection that could easily be entangled by the Britons. Ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà ò ti lose contact? They have lost the connection. We have all lost the connection. The Yorubas have lost the connection with the Hausa Fulani. The Hausa Fulani have lost the connection with the Igbos. So what else? Even the connection between the Britain and the European Unions is not as pronounced as what is happening in the country, in Nigeria now. So what is he trying to say? What is he trying to say? So once you don't have approval of at least one of the big five at the UN secede, you can only be deceiving your gullible audience. Okay, let's see what will happen. We are here. Let's see who is making noise. Who is going to laugh last and who is going to cry at the end of the day. He opined that separation of any country in the world would only be a joke once at least one of those big five nations that make up the United Nations does not show interest in it. That is it. Here I am going to round up this program tonight. My country P. Make we sit down, jeje kule. The plan made and they shout. But me no say we dey go. E no go tey. Eh? I say Nigeria go divide. E no go tey. Very, very shortly. E no go tey at all, at all. Nigeria don waka pass. Nigeria don die tey tey tey. Nigeria don peme. Obodo Yoruba with Obodo Biafra must to surface, whether them like am abi them no like am. Biafra nation has come to stay. Yoruba nation has come to stay. Àtidé kò sí tó lè pa yí wa lẹ́sẹ̀ padà. Àwa ń lọ, ilé là ń lọ o. Ká má fi kú yára wa, ká má fàrùn yára wa. Nàìjíríà, àwa ń lọ, ó dìgbà ó ṣe o. Àti yára wa, mo ní ó dìgbà ó ṣe o. Ká má pàdé mọ́ o láyé àti lọ́run. Ká má pàdé mọ́ nílé ayé àti lọ́run. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun púpọ̀ o. Mo tún fẹ́ sọ fún yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ilẹ̀ ní Àtàn lọ́tà, èékà ilẹ̀ ni o, kó lọ́nlẹ̀ kó dowó lówó pọ́ọ́kú, a fẹ́ tà á, ẹ kàn sí wa lẹ́yìn ètò. Ó ti ní ìwé surveyor dání, àwọn surveyor ti parí ìwé wọn lórí ẹ̀. Lóòótọ́ àti ṣe sí ọ̀fọ̀, ṣùgbọ́n a ti ṣe survey.
Àwọn ìdílé tí ara ilẹ̀ yìí lọ́wọ́ ẹ̀, wọ́n ti sign sí, ṣùgbọ́n ó ní project kan tá à ń ṣe lọ́wọ́ ni a ṣe fẹ́ ta ilẹ̀ náà. Ẹ kàn sí wa lẹ́yìn ètò. Sáré ilẹ̀ ní èékà ilẹ̀ kò jìnnà sójú títì ní Sokoto Road Látàn. Ẹ kàn sí wa, kò sẹ́ni tó máa yọ yín lẹ́nu o tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ lórí ilẹ̀ yín, ilẹ̀ tí ó fi ní lọ́kàn balẹ̀ ni. Ẹ máa subscribe lórí gbogbo social media wa, Ìjìnlẹ̀ Media lórí TV ni o, Ìjìnlẹ̀ Media lórí Facebook, lórí Twitter, lórí Instagram. Ẹ máa kàn sí wa ń bẹ̀ yẹn wa. Á ní jù báyìí lọ lónìí. Oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Èyí tí a bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú o, ẹ̀zẹ̀ ń o, ẹ̀zẹ̀ gan ni. Ẹ̀jẹ̀ á tún pàdé lọ́la, inshallah. Ẹ̀yin mùsùlùmí, mo kí yẹn kó ń gbẹ o. Àwẹ̀ ti fẹ́ parí, okùn 8 lé ní àbí ojú ń bọ̀ wá ti àjọsán o láìpẹ́ láì jìnnà. Àdúrà wa gbà o láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn aláwìroko, àwọn aláwìrodò, wọn á rojọ́ tiwa níre o. Àwọn tó lọ́n bá gbélé ayé lé lọ́wọ́, wọn á wo bire gbòge tiwa yà sí o. Wọn ò ní fi ẹ̀jẹ̀ tèmi àti tẹ̀yin, àtọmọ àtaya àtọkọ, wọn ò ní fi ṣètùtù ilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n títí di ìgbà náà tá a tún máa pàdé lọ́la, ẹ̀yin èèyàn wa, mo kí yín o wípé ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ẹ jẹ́ á gbọ́ orin ilẹ̀ Odùduwà ká tó máa lọ.